Tó ń gbóná fẹlifẹli, ìròyìn tó ń gbóná yàjóyàjó. Ẹ káàbọ̀ sínú ilé agbára láàárọ̀ tòní. Àtúntí wá láàárọ̀ yìí láti máa fi tọyín létí àwọn kókó náà wé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí. Ọ̀dẹ́dọ̀kan Ìsáyà ló kọ tẹ́mi ń jẹ́, ó kọ olùkùnmí tá a jọ wà nù ilé agbára ni.
Olúwaṣeun Elijah lédèkún ìṣoko tèmi àkúbọ̀.
Ẹ̀já máa fún yín ní àwọn kókó kókó tó ń bẹ nínú àwọn ìwé ìròyìn ilẹ̀ wa láàárọ̀ tòní. Àwọn onílẹ̀ onílé wọ́n mọ̀ ti gbé ìjọba àpapọ̀ ilẹ̀ wa, wọ́n mọ̀ ti gbé wọn lọ ilé ẹjọ́ látàrí bí wọ́n ti ní owó tó tó ₦15 trillion ní ilé àwọn tí wọ́n dà wó èyún lọ́nà tó lọ sí Calabar láti ìpínlẹ̀ Èkó.
Lérò àwọn yóò ṣe ìmẹ̀ọ́nú EndSARS, àwọn mẹ́fà òun ní àmọ̀ tí èyí dálẹ̀ bẹ́ẹ̀ yóò fi dáǹkà lọ lé wọn ò lẹ́yìn ọdún 4 ìyẹn ti rí àgámọ́.
Ẹ̀bù ìfọpo Dangote tó ń bẹ nípínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ àyẹ̀wò epo wọn o, wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹu.
Ṣé wo rí un ní ìpínlẹ̀ Ẹdó, ẹgbẹ́ ìṣèlú APC, ìjọba wọn bẹ́ẹ̀ ṣe polongo fún bẹ́ẹ̀ yẹn ṣe hàn di wọn dìgbà lórí ọmọ ní ẹgbẹ́ ìṣèlú PDP ó fọ̀bẹ́yìn.
Queen.
Naam.
Lórí ìrìn àjò tí ààrẹ ilẹ̀ wa Bọ́lá Tinubu fẹ́ rìn lọ sórílẹ̀‐èdè France, bàbá mọ̀ lọ́mọ wọn láwọn ọ̀lọ́mọ ò torí wọ́n fẹ́ ṣe ìbúra wọlé fún ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èèyàn màmá kékeré ẹkùn.
Ṣé wọlé lérò bí mọ̀jẹ̀lẹ́ bí ṣe pa àwọn ènìyàn náà tàyè ohun jíjẹ yìí yẹn jẹ́ yìí ó mọ̀ fẹ́ àkíyèsí kẹ.
Ọ̀dà lẹ́yìn àwọn olùdarí iléeṣẹ́ NNPC, wọ́n mọ̀ ti fi ọ̀rọ̀ kan léde lórí àwọn owó tí wọ́n ná. Wọ́n lọ́mọ̀ ti tó bíi 214% tí wọ́n sì ní iye rẹ̀ ń lọ bíi ₦2.6 trillion. Wọ́n ti fi ìròyìn rẹ̀ léde o.
Ṣé wo rí un ìjọba orílẹ̀-èdè yìí, ìyẹn ìjọba orílẹ̀-èdè yìí àti àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ASUU, àwọn máa ṣùpàdé ní ọjọ́ Ajé lérò bẹ́ẹ̀ tí ṣe dùn ún fọ̀fí àwọn máa dùn ṣe álẹ̀.
Ok, lórí ọ̀rọ̀ ètò ìdìbò ìpínlẹ̀ Ẹdó, àwọn ẹgbẹ́ òṣèlú ọlọ́mọ kúlúbọ́ Labour Party nù o, wọ́n ní àwọn ẹgbẹ́ òṣèlú APC náà bá ń sọ ọ́nù rò ìròyìn lánàá, wọ́n ní àwa mọ̀ darapọ̀ mẹ́gbẹ́, wọ́n ní irọ́ ni ò, ẹjẹ́ mọ̀ dáhùn lóhùn, wọ́n mọ̀ ń parọ́ ní. Ẹgbẹ́ òṣèlú Labour Party ló sọ bẹ́ẹ̀ nípínlẹ̀ Ẹdó.
Mo fẹ́ kọ́kọ́ fi àwọ̀dà fọ̀ bẹ́ẹ̀ ń gùn wá fi ẹgbẹ́ ìṣèlú.
Èmi ò ní sọ bẹ́ẹ̀ o.
Ní Anambra, àwọn dókítà yóò rí Anambra àmọ́ ti fi kí n ẹyin àti bẹ̀ sí ru òṣẹ́ bẹ́ẹ̀ ẹ̀ tí lẹ̀ òṣẹ́ nójú o ẹ̀ tí mọ́ òṣẹ́ nójú àti dùṣẹ́ alẹ̀ lérò pọ́n ṣe jí akẹgbẹ́ wọn náà ṣe jí gbé.
Mo tún ti padà sípínlẹ̀ Ẹdó. Ẹgbẹ́ òṣèlú alábùrẹ́dà PDP, wọ́n ní kínní onírọ̀níyàn, wọ́n máa ń mú rọ́lẹ̀ ní ọmọ yìí léwe sẹ́dá. Àwọn ẹgbẹ́ òṣèlú APC òun, gbogbo ìpolongo òbò wọn tán ń ṣe nípínlẹ̀ Ẹdó, orí irọ́ ni à ń gbé gbogbo ẹ̀ lé. Ẹgbẹ́ òṣèlú PDP ló sọ bẹ́ẹ̀.
Wòkúbọ̀ ní mọ̀mọ́ ní níbi ìyá àwọn ọlọ́pàá náà ti mú àwọn afurasí, àwọn ọ̀daràn, àwọn apanilẹ́kúnjayé lọ́jọ́ pé fi hàn gbà oríṣiríṣi àwọn ohun ìjà ló ìyíyàn gbà ní ọwọ́ wọn.
Àwọn agbébọn gbẹ̀mí lẹ́nu ẹni ti pa àgbẹ̀ 13 látàrí bí wọ́n ti ní wọ́n fi ìrìn àwọn àti ọ̀bí táwọn ń forí pamọ́ sí, wọ́n fi ń léde fún àwọn ẹ̀ṣọ́ aláàbò, wọ́n ti gbẹ̀mí lẹ́nu wọn o.
Ulẹ́jọ́ yóò jókòó sí Benue, òun mọ̀ ti fi ẹ̀ẹ́nà yé o àfi lá ẹ̀yìn ẹgbà o ẹgbà dí ẹgbẹ́ ìṣèlú PDP dàn mú dàn ṣe òpàdé àpé o.
Èyí tí kùn kà lẹ́ẹ̀kan, èmi náà ti tán rírú ẹ̀ ń bí o. Àwọn mẹ́fà ló jẹ́ pé wọ́n ti fílẹ̀ o látàrí bí wọ́n ti ní wọ́n ṣe ìfẹ̀hónúhàn lọ́dún 2020 látàrí #EndSARS tó wáyé. Wọ́n ní wọ́n ti fi wọ́n lẹ̀ o lẹ́yìn ọdún 4 tán ti wà sí ní ọgbà ẹ̀wọ̀n. Àwọn mẹ́fà wọ́n ti fi wọ́n lẹ̀.
Ṣé wo rí un ìpínlẹ̀ Benue mú kanẹ̀ kan yéé dín mo fi àfihàn ẹgbàdí ẹgbẹ́ ìṣèlú PDP do ṣe òpàdé àpé o. Wíwá rí ní ìpínlẹ̀ Rivers bẹ́ẹ̀ àmọ́ fi hàn ẹgbà di ẹgbẹ́ ìṣèlú APC láì do ṣe òpàdé àpé o.
Ẹ̀ ń tà mọ̀ sí Iheanacho, wọ́n ní òun ni ó ti sọ̀rọ̀ yìí, ó ní látàrí La Liga, ó ní bóyá òun gan òun ọba wọn kẹ́gbẹ́ ní àtàrí La Liga. Àwọn kókó ìwé ìròyìn tó ń bẹ lọ́dọ̀ tèmi nu o.
Àwọn méjì ó ní ọwọ́ ṣùkú àwọn ọlọ́pàá dọ́mọ̀ ti bá elérò fi kínkẹ́ à ń ṣọlẹ̀ ní Èkìtì kẹ́hìnjí mẹ́padà wá.
Ọ̀dà ẹ̀já gbọ́ ìpolówó ọjà láti inú ilé agbára o kó tó di pé a tẹ̀ ẹ́ wájú láti máa mú ìròyìn ọ̀hún wá fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni ìròyìn ayọ̀ lámútọ̀ yín wá látọ̀dọ̀ Adijo Electrical Company tó mọ̀ nípa iṣẹ́ mọ̀nàmọ́ná electronic ọlọ́kan ọ̀jọ̀kan, àwọn tí ń finá dára sínú ilé tán finá dára sáárín ìlú. Adijos Electronics. Oh yes, Adijos Electronic Services, a well-known electronic company that give the best electrical work, and we work interstate in Nigeria and outside the country. Bẹ́ẹ̀ ni ìròyìn ayọ̀ náà mú tọ̀ yín wá, àwọn Adijos, gbogbo aláfíà yé ènìyàn pátápátá tó fẹ́ finá dára sínú ilé wọn. Adijos ní ẹ kàn sí o. Adijos ló ń bá ní ṣe náà inú ilé, iná ọ́fíìsì, iná church, iná hall, kódà iná agbègbè yín.
Adijos ní ẹ kàn sí. Let's add more beauty to your house with different types of light of all types. Ìpínlẹ̀ Èkó náà fi kalẹ̀ sí o, ọ́fíìsì wọn rèé. Number 5 Baálẹ̀ Street, Láfíàjì Community tó wà lọ́nà Orchid Hotel ní Lẹ́kí nípínlẹ̀ Èkó. Ẹ lè pe olùdarí iléeṣẹ́ ọ̀hún, Director Engineer Adépìtẹ́ Joshua, sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí: 08164214137 tàbí 08136714796, tàbí kẹ́ ímeèlì wọn lórí adepite1electrical@gmail.com. We are the light of the world. Adijos, ọ̀gá nìyẹn jọ̀ọ́ jọ̀ọ́.
Ẹ káàbọ̀ padà. Ìrìn ìpolongo ọjà lẹ́tí gbọ́n láti iléeṣẹ́ Adejo tí wọ́n wà ní Baálẹ̀ Community, èyí ò ní Lẹ́kì tí ń bẹ ní Láfíàjì nípínlẹ̀ Èkó. Ẹ̀yin náà ẹ bá wọn dòwò pọ̀, kẹ́ ẹ pé ìpolówó ọjà, kẹ́ ẹ gbé iṣẹ́ yín fún wọn, kábà yín fi iná dára sínú ilé yín. Adejos Electrical. Ẹ káàbọ̀ padà sínú ilé agbára tó ẹ̀já máa mú àwọn kókókókó tó wà nínú àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tá a kà láàárọ̀ tòní ká máa fi tó yín létí. Àwọn kan rèé tí wọ́n ti gbé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà rè ilé ẹjọ́ látàrí bí wọ́n ti ní ojú ọ̀nà tó ń ṣe tó jẹ́ alábala mẹ́jọ tó ń ṣe láti ìpínlẹ̀ Èkó wá sí ìpínlẹ̀ Calabar. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ilé ńláńlá, ilé olówó tẹ̀lẹ̀mùkẹ̀lẹ̀mù ni wọ́n mọ̀ ti dà wó. Wọ́n ní ọ̀rọ̀ tí àwọn ń sọ yìí níbi pé wọ́n ti kọ́kọ́ gbé ẹni tó jẹ́ mínísítà fún iṣẹ́ ṣíṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún David Umahi, wọ́n ti kọ́kọ́ gbé ilé ẹjọ́. Wọ́n wá ní ní báyìí àwọn tiẹ̀ gbé ìjọba àpapọ̀ lẹ̀ wa gan lọ ilé ẹjọ́ ni, torí pé gbogbo àwọn ilé àwọn tán dà wó, àwọn ilé olówó kẹrẹmù kẹrẹmù ni. Wọ́n ní lábẹ́ ọ̀rọ̀ tí wọ́n fi léde, wọ́n ní owó tó tó bíi ₦15.36 trillion, wọ́n ní ní gbogbo owó àwọn ò lé àwọn ilé tí wọ́n dà ó ní àtàrí pé wọ́n fẹ́ ṣe àwọn ọ̀nà tó lọ láti ìpínlẹ̀ Èkó lọ sí ìpínlẹ̀ Calabar. Wọ́n ní ṣùgbọ́n wọn ò tí ì fáwọn ní tọ́rọ̀ owó náírà lẹ̀ wa o. Wọ́n ní kó sì mọ́ wàá jẹ́ pé wọ́n dá àwọn dúró. Wọ́n lọ là ń ṣe wò pé bóyá káwọn kúkú gbé wọn lọ ilé ẹjọ́. Òun ló fà á tí wọ́n fi ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ọ̀hún láti inú oṣù kẹta ọdún 2024 ọdún tá a wà yìí. Wọ́n ní ṣùgbọ́n dìwò yìí, wọ́n ní wọn ò mọ̀ tí ì fún àwọn lówó. Wọ́n ní gbòdì inú oṣù karùn-ún ni Umahi wá fi ọ̀rọ̀ kan léde wípé àwọn ilé táwọn dà wọ́n lọ bíi 750 ilé lọ́jọ́ wípé làwọn dà wó látàrí pé wọ́n fẹ́ kí ọ̀nà òun kó jojú ń gbèsè lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní ṣùgbọ́n di àkókò yìí, wọ́n láwọn ọmọ tí ì gba nǹkan kan lọ́wọ́ ìjọba àpapọ̀. Wọ́n lòun lọ́mọ̀ fà á táwọn fi ní ọ̀dà pé ní táwọn ó ṣe ni pé àwọn ò gbé wọn lọ ilé ẹjọ́, bóyá táwọn bá gbé wọn dé ilé ẹjọ́, bóyá wọ́n dá wọn láre débi pé àwọn ò lè rí owó gbà lọ́wọ́ àwọn ìjọba àpapọ̀. Ẹnìkan tó yẹ pò náà ní ilé ìtura kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlárẹ̀wájú Òjó, òun náà fi ọ̀rọ̀ léde pé owó tó yẹ kó wọ́n gbà gàngán tó ń pé gbàmọ́ bínú, olówó ọ̀hún lọ bíi ₦1.3 million owó náírà lẹ̀ wa, wípé gbàmọ́ bínú òun lọ̀rọ̀ tó fi ń tó àwọn akọ̀ròyìn létí. Ó tún fi ọ̀rọ̀ léde wípé òun nìkan mọ̀ kọ́ ọ láwọn èèyàn mọ̀ pọ̀ tán mọ̀ dálé wọn wò. Ó ní èròǹgbà wọn wá ni pé kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ó tiẹ̀ ní ọ̀dọ̀ ẹgbàá ẹ mọ́ bínú. Wọn ní bákan náà àwọn ilé kan bẹ tó yẹ pé ó wà ní agbègbè kan ní ìpínlẹ̀ Cross River. Wọ́n ní bá torí ọ̀nà ọ̀hún gba ìpínlẹ̀ ọ̀hún kọjá. Wọ́n ní bákan náà àwọn ilé kan bẹ ní ìpínlẹ̀ Ògùn, àwọn ilé kan ní ìpínlẹ̀ Ondo, àwọn ilé kan ní Delta, àwọn ilé kan ní Edo, àwọn ilé kan ní Bayelsa àti ní Cross River. Wọ́n ní kódà ní Akwa Ibom gan, àwọn nǹkan kan bẹ́ẹ̀ tó yẹ pé tí wọ́n bá tiẹ̀ ṣe àwọn ìwà àbàjẹ́ bá wọn, wọ́n ní wọ́n fún wọn lówó pé ẹ gbà ó, ẹ má bínú. Ẹ wo ìròyìn pọ̀ ń bẹ̀ tí n bá ní máa kà lọ yọ gbà àkókò wa. Tẹ bá fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀yin náà lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí, ẹ rí ìròyìn ọ̀hún, ẹ rí níbẹ̀.
Wokubọ̀.
Ó ṣeun.
Nẹ́jọ́ tí mi ń bẹ́ àwọn ọ̀nà mẹ́fà ìyí à ń gbé nìgì yìí ẹ̀ ń ṣe ìmẹ́ọ́nù EndSARS dópé fi àwọn ti yí àgámọ́ náà ti bí ọdún 4 sẹ́yìn, àwọn onímọ̀ ó ti gba ìdálẹ̀ yìí o. Ilé-ẹjọ́ yóò jókòó sí Èkó ní ọgbà òun ní ìmọ̀ tí mú tó ti dá àwọn ènìyàn mẹ́fà tó ti àwọn ọkùnrin mẹ́fà tó ti dá wọn álẹ̀ fi lérò fi nígàn ṣètò ìmẹ̀hónú wọn ti EndSARS. Àwọn àfọ̀ yìí o náà ìgbẹ́gbẹ́ fi àwọn wọn yóò ṣe ìmẹ̀hónú hàn yín àwọn ti lò ọdún 4 ní àgámọ́ gẹ́gẹ́ bí ìṣe wọn wà mílẹ̀dẹ̀ àyìn fọ̀fẹ́ ọ́nì yìí àyìn fi adakọ̀ wọn àyìn fi orúkọ wọn èyí wọ̀nyí o: Daniel Joyinbo àti Adigun Sodiq, Kẹ́hìndé Ṣọlá, Salaudeen Kamilu, Sodiq Hussaini àti Azeez Isaka. Àwọn fi àwọn ní òun ní ilé-ẹjọ́ dàmọ́ tí mú dáhùn ti dálẹ̀ fi dáhùn ká lọ ó lé wọn yìí o gbà wọ adájọ́ Bọ́láńlé Ọ̀ṣunsanmi nànàdé yìí o ní ẹ̀yìn igi yìí hàn dé tí mú náà ti kàn fi àṣẹ ìṣẹ́ yìí o àyìn fi ẹ̀sùn yìí hàn kàn wọ́n àyìn fi ǹgẹ̀ ìmẹ̀hónú hàn ti EndSARS fi dáhùn mọ̀pin sí ẹ̀ẹ́sà àwọn ọlọ́pàá SARS ǹgbà ẹ̀nẹ̀ yìí hàn ṣe ní ọdún bíi mélòó sẹ́yìn. Àyìn fi àwọn ní àmọ̀ríkó àyìn fi àwọn òwàyè tọ́ náà sì kó nẹ̀ àyìn fi yìí hàn ṣe àyìn Fi ṣé àkàwà ṣé à ń jẹ̀bi ẹ̀sùn yìí àbẹ̀ ń jẹ̀bi à ń fi lótìtọ́ à ń fi hàn jẹ̀bi ẹ̀sùn ní àkókò fún àwọn mẹ́wàá wọn wíhun, ṣùgbọ́n ní ìgìyìn wa ṣe ìyábìnrin wa fi bẹ́ẹ̀ yìí o òye fọ̀ fi yín àwọn ọ̀nì wọ̀nyí o ìyàn fi hàn jẹ̀bi ẹ̀sùn ni ó fi iye olúwa mi yín dójọ́ bá mi ro ẹjọ́ yìí bá mi mú chíjú àìnú rò wọn ní ìgàn wa wí lọ́dọ̀ àwọn wíbọ̀ o àyẹ̀fọ̀ fi bẹ́ẹ̀ yìí o ẹ mẹ́ẹ̀ẹ́nẹ̀ àwọn ọkùnrin mẹ́ẹ̀ẹ́nẹ̀ àwọn yóò wá ṣe agbẹjọ́ wọn fi à yín olúwa mi ìṣàánú wọn nítorí fi kí yín ẹ̀dẹ̀ṣẹ̀ rí ìyá àkọ́kọ́ wa dẹ̀ṣẹ̀ yìí o dàn àkọ́kọ́ wa káwọ́ pọ̀nyìn lẹ́jọ́ dẹ̀ ń rojọ́ èyí yìí o ìyẹn ti kọ́kọ́ ẹ̀ ti wa káwọ́ pọ̀nyìn rí ọ̀hán ṣàwà bẹ̀ sí mu àwọn fa lọ àwọn fa bọ̀ àwọn wí lọ àwọn wí bọ̀ ibẹ̀ àwọn ti fi bẹ́ẹ̀ yìí o àwọn ti dá àwọn ènìyàn mẹ́fà ni àwọn ti dá wọn álẹ̀ o lẹ́yìn gan ti lò ọdún 4 gbáko ní àhámọ́ dàbá ìfẹ́ kàkúrò ní inú ìwé ìròyìn Punch ìbẹ̀rù ráyìn.
Àwọn ni wọ́n ṣe ìfẹ̀hónúhàn ìyún ní ọdún 2020 àbí? Èmi náà níròyìn ń bí àjẹ́ pé èmi náà mú wa torí wọn kà ẹ tún mú ìròyìn kan wá láti ọ̀dọ̀ yín bẹ̀ Queen ọ̀yà ìjà tó gbọ́ ìròyìn kan o.
Ṣé wo rí un ní ẹ̀dọ́mọ̀ ni ibẹ̀ mo mọ̀ ra ibẹ̀ mo balẹ̀ bàgẹ́ dí mo balẹ̀ bàgẹ́ sí o tó mo wètí yóò mi bẹ́ẹ̀ bí balẹ̀ bàgẹ́ yìí mo bàgẹ́ èsì mo mọ̀ mu oṣù mo mọ̀ gùn pílẹ̀nì fò bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó níbí yìí àwọn ẹgbẹ́ ìṣèlú PDP náà ti mú dán ti tó àyẹ̀ fi ṣòwò rí un ṣé wọ́n rí bí yẹn ṣe fi àdé àwọn APC ní ìpínlẹ̀ nẹ̀ dẹ́ ṣe mú dẹ́ ṣe tojúlé bọ́júlé fi à ń bẹ́ ìhàn ṣe yìí o ń bẹ́ ìhàn ṣe à ń fi rọ pátákù gẹ́gẹ́ bí ṣùgbọ́n àmúlédè ọ̀nì yìí ó ṣe dòṣèdérí sí ọ̀fọ̀ ètò òyìn ìyẹn Azue Ogie onímọ̀fọ́ ó ìfọ̀ fi ìṣòwò orí ẹgbẹ́ ìṣèlú APC ìwọ̀n mọ̀ bẹ̀dẹ̀ dídà àwọn èèyàn yìí gbé ní Ẹ̀dó ó ìfọ̀ fi ìfi dáhùn mọ̀ ṣún àwọn ó fi náà sìkò yíyan fẹ́ dìbò ó fi dáhùn rí owó ọwọ́ wọn o ọ̀nà yìí bá mọ̀ fi ọkàn wọn dó mú dó ṣe tán kan àti dìbò kún fi onídàámọ̀ dìbò kò ṣe àfẹ́ gbọ́ ìka wa o ìyẹn àka wa iṣẹ́ àárín òun ní ìpínlẹ̀ Ẹ̀dó ẹgbẹ́ ìṣèlú APC ìyẹn dẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí mú dẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti fi ẹ̀ wọ́de fi ẹ̀ fi ń bẹ́ yóò dá fi ẹ̀ wọ́de fi ẹ̀yẹ fi campaign dẹ́ẹ̀ ti ṣe ó fi ṣe déédéé wọn ẹgbẹ́ gba ẹ̀wọ̀n irọ́ mọ̀ ní ìyẹn mọ̀ ní ṣe mọ̀ sún kẹ̀ṣọ́ ó mọ̀ fọ̀ yìí ó fọ̀ fi irun tó yìí o lé òbí àti dìbò ní ìpínlẹ̀ Ẹ̀dó bẹ́ẹ̀ ti ṣe súnmọ́ ó wà ká tó ó ìfọ̀ fi ìdìbò sípò gómìnà ìyẹn fẹ́ dì ní Ẹ̀dó náà à yóò mọ̀ ṣe nǹkan gbòógì nǹkan pàtàkì ó fi dídédé di àwọn ènìyàn yìí gbé ní ìpínlẹ̀ náà dáńdì fẹ́ dìbò darí ojú yìí lákàn ìdẹ́múṣọ́ irọ́ ó wà fọ̀ ó fi yẹn ẹgbẹ́ ìṣèlú APC à ìyẹn mọ̀ ní nǹkan ìṣọ́ alẹ́ àti ṣe kíni àti ṣe kò ẹ̀wọ̀n ní ìpínlẹ̀ ní ó fi irọ́ àti ẹ̀tàn yìí ó ní mọ̀ọ́mù dókun ẹ̀wọ̀n yìí ó gẹ́gẹ́ bí ìṣòwò fọ̀ ó wà fi ó fi àwọn àjọ INEC láì gan ìwọ̀n láì gan yìí àmọ̀ núṣẹ́ ṣe wò ó tó bá fẹ́ ka ẹ̀kún ẹ̀ròyìn ni ká lọ sínú ìròyìn Punch ìbẹ̀rù ra yìí.
Mò ń gbọ́. Ẹ káàbọ̀. Ẹ̀bù fọpo Dangote tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó ló jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ láti máa pín epo wọn lọ́pọ̀ kún ọ̀yọ̀kún wó tiẹ̀ jẹ́ pé wọn ò tí ì máa pín jáde o, ṣùgbọ́n lábẹ́ ìròyìn tó gbé jáde ni wọ́n ní ẹ̀bù ìpọ̀pọ̀ Dangote tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó tó ń ṣe PMS, èyàn Premier Motor Spirit, ló jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ o láti máa mọ bí epo ọ̀hún ó ti máa yí tí ó máa ro tí ó máa kán tótótó débi pé àwọn orílẹ̀-èdè wa Nàìjíríà wọn ò lè máa pín sí ẹ̀bù sí ilé ìfọ ìta epo wọn, a lè mọ rí epo ọ̀hún rà lọ́pọ̀ kún ọ̀yọ̀kún. Lábẹ́ ọ̀rọ̀ tí wọ́n fi léde àti ẹni tó jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ ọ̀hún ìyún Aliko Dangote ni wọ́n ti fi ọ̀rọ̀ léde pé ẹ̀bù ìfọpo wọn tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó ló jẹ́ pé iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu, wọ́n sì ti ń ṣe àti ìlànà ọ̀nà tí wọ́n máa gbà láti máa pín epo ọ̀hún fún àwọn ọkọ̀ tó ń pín epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Lábẹ́ ọ̀rọ̀ tí wọ́n fi léde ni wọ́n ní àwọn ẹ̀ka IIR, Energy Provide Real Time, wọ́n láwọn náà ti wà ní iléeṣẹ́ ọ̀hún o láti máa fojú gan ṣe gánà fi kí bí epo ọ̀hún ó ti máa jáde ní ẹnu àwọn ìloro ibi tí epo ọ̀hún máa gbà jáde débi pé wọ́n fi lè máa pín fún àwọn ọkọ̀ tó ń gba epo lólèdè wa Nàìjíríà. Ẹnìkan tá a mọ̀ sí Anthony Chinjina, òun náà sọ̀rọ̀ jáde o látàrí bó ti ní inú àwọn dùn pé ẹbù ìfọpo àwọn ti fẹ́ bẹ̀rẹ̀ sẹ́ni pẹrẹwu. Ó ní ní ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tá a wà yìí, ó ní lọ́jọ́ pé iṣẹ́ òun ti bẹ̀rẹ̀ ní pẹrẹrẹ. Ó ní tó sì jẹ́ pé gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òun àti àwọn tó ń jẹ́ marketers, ó ní kọjá àwọn Major Energies Marketers Association of Nigeria, ọlọ́run náà ń bẹ ní ẹbù ìfọpo ọ̀hún tí wọ́n lọ wo ìwòye rẹ̀ pé bó gan ni ó sì máa lọ, bó gan ni ó sì máa jáde, bó gan làwọn sì máa rí gbà.
Wọ́n ní ẹbù fọ́pọ̀ ọ̀hún ló jẹ́ pé owó tí wọ́n fi gbé kalẹ̀ ní lọ bíi ₦20 billion, tó sì jẹ́ pé wọ́n ní yó bẹ̀rẹ̀ iṣẹ́ ní ogúnjọ́ oṣù kẹjọ ọdún tá a wà yìí ni wọ́n fi tó àwọn akọ̀ròyìn Punch létí. Ṣùgbọ́n dìwò yìí kò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́, ṣùgbọ́n wọ́n ti bẹ̀rẹ̀ láti máa ṣe àyẹ̀wò bí epo ó ti máa jáde láti ẹ̀bù ìfọpo Dangote ọ̀hún tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Lábẹ́ ọ̀rọ̀ tó ń jáde láti àwọn tó jẹ́ òṣìṣẹ́ ẹ̀bù ìfọpo Dangote ni wọ́n ti ní gbogbo àwọn lẹ́kalẹ́ka àwọn tó ń bẹ ní ẹ̀bù ìfọpo ọ̀hún ni àwọn ti ṣe ìgbáradì fún wọn nígbà tí ó bá fi di ọjọ́ 1 oṣù kọkànlá ọdún tá a wà yìí. Wọ́n ní ẹbùfọ́pọ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ta epo. Àti lábẹ́ ọ̀rọ̀ tá a bọ́ látẹnu mínísítà fún ọ̀rọ̀ owó níná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ̀yìn Wálé Ẹ̀dùn, ẹni ọ̀nà tó fi ọ̀rọ̀ léde yìí pé ìpàdé táwọn bá àwọn tó mọ̀ nípa ọ̀rọ̀ ẹbùfọ́pọ̀ ọ̀hún ṣe ni pé ẹbùfọ́pọ̀ wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ láìpẹ́ láì jìnnà. Wọ́n ní kódà alága tó mójútó ọ̀rọ̀ bí nǹkan ṣe ń jáde lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Dókítà Zacch Adédèjì, wọ́n lòun náà sọ̀rọ̀ nípa rẹ̀ wípé gbogbo àwọn tó ń jẹ́ ọ̀mọ̀ṣẹ́ ṣiṣẹ́ ní ẹbù ìfọ́pọ̀ ọ̀hún ló jẹ́ pé gbogbo wọn ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní wòyí, tí wọ́n sì ti fi ọkàn rí, tí wọ́n ti fojú gánà fi kí bí ẹbù fọpo Dangote ó sì máa pín epo ńlọ́pọ̀ kún ọ̀yọ̀kún fún àwọn ọkọ̀ tó ń gbé epo rìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìròyìn pọ̀ ńbẹ̀, tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí.
Wo kò bọ̀.
Ó ṣeun.
Èmi láì gan mọ́ tí a lè kárí epo wá sí ọkọ mi.
Bẹ́ẹ̀.
Wọ́n ní kaba mi ti mọ́.
Bẹ́ẹ̀ ni, ó dà bẹ́ẹ̀.
Ṣé ó rí òun ò lérò bí ohun jíjẹ bí ti ṣe pa àwọn ènìyàn yìí, ó mọ̀ fẹ́ àkíyèsí gẹ́gẹ́ bí ìṣe yìí dédé wá láti ṣe mọ̀ fọ̀fin náà bí ìjọ mẹ́ta ebe òun ní pé fi oríṣiríṣi ẹnu wọn á jẹun wọn adédúgbò fi ó ti kú à ń fi ó mọ̀ ṣe kí ẹ ó mọ̀ sí fẹ́ ká pọ̀ jù ní orílẹ̀-èdè Nàìjíríà. Ló bá rántí ẹ̀yìn ní Kánò, ẹ̀yìn ògàn láìgan ẹ̀yìn ẹ̀mí ọ̀nà mẹ́fà òun ni mọ̀ lọ sí ilé òfin ó jẹun lọ́mọdà ṣe òun jíjẹ jẹ à ń fọ̀fi ẹ̀yìn lẹ́yìn ìwúyà àwọn mẹ́fà láì ẹ̀ ó tún kù iye lọ́mọ kan àti àwọn ọmọ ẹ̀mẹ́hán tó pé ó fi lérò àfihàn fún wa sí fọ̀fi májèlé òníyàn jẹ inú ohun jíjẹ. À ń fi ṣéwèé tẹ̀túgbàgbé ṣé ẹ̀túgbàgbé ti egun ẹ̀ kákárí yẹ pé fi àwọn èèyàn láì àtún jẹun àtúmù àtúmọ̀ lélẹ̀ àtún lọ o. À ń fọ̀fi ní orílẹ̀-èdè wa Nàìjíríà ẹ̀yà nílò àti ṣe kín tó fi kín ọní bá fẹ́ jẹun bẹ́ẹ̀ àyà olúkálùkù gan ṣì ń jábẹ́ àti jẹun. À ń fọ̀fi lérò fọ́ ohun jíjẹ o bí àwọn èèyàn bẹ́ẹ̀ ṣe jẹun náà ṣe kú. À ń fọ̀fi yìí o, à ń fi ìyí láì ẹ̀ ó pẹ̀lú yìí olúkálùkù lórí ìpayín kékeré o pé fi ọkàn àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ẹ́dì ọkàn wọn dé ìbálẹ̀ fi kẹ́sẹ̀ jẹun kẹ dúpẹ́ fi àwọn ènìyàn dáadé àtúmọ̀dá àtúkú. À ń fọ̀fi ọmọkùnrin kan yóò ṣe Halakatu Abdulkareem àti àwọn ọmọ ẹ̀ àwọn láìgan àmọ́ máa pa àwọn láìgan àbá òṣèlú ń lọ gẹ́gẹ́ bí ṣe àwọn ṣe múlẹ̀dẹ̀ ẹ̀ ní egbò kákárí. À ń fọ̀fi ẹbí ikú bí ṣe pa àwọn ènìyàn wọ̀nyí ẹ̀ ò ní àgbà o ẹ̀dọ́pẹ́ fi àwọn ọmọ méjì àwọn ní òkú ní òjò kan yìí ẹ̀ ní gòtúdà ọjọ́ kejì àwọn ọmọ méjì hùn ẹ̀ àwọn tún lọ ní gòtúdòjọ́ kẹta iye àti ọmọ wọn kẹta, àwọn ọmọ wọn kẹta ó tún lọ. À ń fọ̀fi ọmọ wọn yóò wá ṣe àbígbẹ̀yìn òun láìjọ́ kẹrin ìyẹn láìgan ó tún jẹun ó tún lọ. À ń fọ̀fi bí ohun jíjẹ bí ṣe pa àwọn ènìyàn ìyẹn àwọn ohun jíjẹ yẹ pé fi àǹfààní tí wọ́n fi mọ̀jìlé fi orí inú ẹ̀ à ń fi onímọ̀ ẹ̀dí àwọn ẹbí àti àwọn èèyàn dédédé dàbẹ́ ti ké fi ké ṣẹlẹ̀ àti jẹun bí ó mọ̀ fẹ́ dògún o. À ń wà fọ̀ à ń fi ẹ lérò bí àwọn èèyàn bẹ́ẹ̀ ṣe jẹun tó pé fi ẹ mọ̀jìlé dè ṣe mú dè ṣe pa wọ́n ní ọ̀fọ̀ ohun jíjẹ yìí. À ń fọ̀ fi hà à ń fi náà ti Sokoto Fukuara náà ti Anambra sí Nasarawa náà ní dédédé àwọn ọ̀fọ̀ ohun jíjẹ dáhùn jẹun dáhùn dẹ̀ kú dáhùn fi ó pa àwọn ènìyàn yìí o. À ń fọ̀ fi bẹ́ẹ̀ yìí o, à ń fi pẹ̀lú bí yẹn ti ṣe kóròyìn dẹ́n ti ṣe kójọ o. À ń fi àwọn òkú èyí ó ti kú lérò fi à ń jẹun jíjẹ àti tó 50 ènìyàn o èyí ó ti jẹ́ Ọlọ́run pè náà tà fi à ń jẹun ìyímọ̀jìlé dóga ìyẹn ní ọdún 2024 nìkan lásán péré mọ́ èyí o. À ń wà fọ̀ fi bẹ́ẹ̀ yìí o. À ń fi ní Gíníyé kẹ Nasarawa kẹ ní pé fi ń bì yí àwọn ọmọ mẹ́rin dáhùn ti kú láàrin wákàtí 24 náà fi ń yìí à ń jẹ ohun jíjẹ ìyímọ̀jìlé dóga o. À ń wà fọ̀ yìí o, à ń fi bẹ́ẹ̀ yìí o ọ̀fọ̀ láka jẹun láka kú à ń fi ó ti tó àsìkò àti mójútó ló bá fẹ́ ká ẹ̀kúrẹ́ ìròyìn ní ìwé ìròyìn Punch ìbẹ̀rù ra yín.
Kọ́lọ́n kó máa sọ gbogbo wa.
Dọ́lọ́dọ̀ ṣàánú dúlúwẹ̀ mọ́ sì jẹ́.
Àmín. Ààrẹ ilẹ̀ wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló jẹ́ pé ó yẹ kán gba ìrìn àjò kan lọ sí orílẹ̀‐èdè France, ṣùgbọ́n látàrí ibi ó ti jẹ́ pé àti ní adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà làrẹ́ bá ṣẹ́gi lé ìrìn àjò ọ̀hún, tó sì jẹ́ pé lónìí tó jẹ́ ọjọ́ Jímọ̀ gangan ni wọ́n ṣe ìbúra wọlé fún ẹni tó jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èèyàn adájọ́ Kudirat Kékeré Ẹkùn, ẹni tó gba ipò lọ́wọ́ bàbá Káyọ̀dé Àríwọ́lá. Ààrẹ Tinubu ni wọ́n fi ọ̀rọ̀ léde wípé ó yẹ kí àwọn ti wà ní orílẹ̀-èdè France láti àná, ṣùgbọ́n látàrí pé òní ni wọ́n fẹ́ ṣe ìbúra wọlé fún adájọ́ àgbà lórílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n lòun gan ló fà á tó fi jẹ́ pé bàbá ò lè lọ síbi tó yẹ kán lọ mọ́. Ọ̀rọ̀ òun ni ẹnìkan tó ń fi ọ̀rọ̀ léde fún ààrẹ Bọ́lá Tinubu fi léde fún wa o ní látàrí bó ti ń fi ń tó àwọn akọ̀ròyìn létí yún Báyọ̀ Ọ̀nànúgà, níbi tó ti ní ó yẹ kí ààrẹ wà ní abẹ́ ìpàdé kan tí wọ́n ń ṣe ní orílẹ̀-èdè France, ṣùgbọ́n látàrí ìṣèbúra wọlé tán fẹ́ ṣe fún ẹni tó jẹ́ adájọ́ àgbà lórílẹ̀-èdè wa Nàìjíríà Ọ̀nànúgà ló ń lọ́fàá tó fi jẹ́ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò lè rin ìrìn àjò ọ̀hún mọ́. Ó ní láti nǹkan bí aago 11 àárọ̀ òní, ó ní aago 11 àárọ̀ òní, ó ní gangan ló yẹ kí ìpàdé ọ̀hún ó ti bẹ̀rẹ̀ ní Aso Rock, níbi tí wọ́n ti ṣe ìbúra wọlé fún ẹni tó jẹ́ adájọ́ àgbà tuntun lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èèyàn màmá Kékeré Ẹkùn. Ó ní lóòótọ́ lóòótọ́ àwọn ìpínlẹ̀ ti mọ̀ pé adájọ́ tó ti wà ní orí àpèrè ní orílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń gba ipò lọ́wọ́ bàbá Káyọ̀dé Ariwọlá, èèyàn tó ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ìjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Lábẹ́ ọ̀rọ̀ tó fi léde, ẹni tá a mọ̀ sí Anjuri Ngelele, òun náà tó sọ̀rọ̀ jáde yìí pé ẹni tó jẹ́ ààrẹ Bọ́lá Tinubu, ó lóòótọ́ ni pé ó yẹ kó padà wá sórílẹ̀‐èdè wa Nàìjíríà látàrí bó ti fẹ́ lọ sí òkè òkun, ìyún orílẹ̀‐èdè France. Oníṣùgbọ́n látàrí ìṣèbúra wọlé tán fẹ́ ṣe fún ẹni tó jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún ẹni tó gbapò lọ́wọ́ adájọ́ Justice Olúkáyọ̀dé Ariwọlá, Ngelele ní lóòótọ́ ni wọ́n ti fi ọ̀rọ̀ ọ̀hún léde pé ààrẹ ò ní lè lọ, ṣùgbọ́n wọ́n fẹ́ ṣe ìbúra wọlé fún ẹni tó jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pẹ̀lú bó ti jẹ́ pé lónìí gangan ní nǹkan bí aago 11 àárọ̀ òní ni wọ́n bẹ̀rẹ̀ ètò ọ̀hún ní ilé ìjọba tó ń bẹ ní Àbújá. Ó ní lábẹ́ bí ó tilẹ̀ jẹ́ pé gbogbo àwọn tó jẹ́ adájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti ń kí ẹni tó jẹ́ adájọ́ tó fẹ̀yìntì ọ̀hún Olúkáyọ̀dé Ariwọlá kú oríire o, wípé wọ́n bẹ̀rẹ̀ láyọ̀, wọ́n sì parí láyọ̀, tí wọ́n tún wá ń kí ẹni tó jẹ́ adájọ́ èyún màmá Kékeré Ẹkùn pé ẹ mọ̀ káàbọ̀ pẹ̀lú bẹ́ẹ̀ ti fẹ́ gba ààrẹ Bọ́lá Tinubu lálejò láti ṣe ìbúra wọlé fún yín lónìí. Kékeré Ẹkùn lábẹ́ ọ̀rọ̀ tó jáde látẹnu màmá òun, ó ní lóòótọ́ ni pé òun jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tóun sì wá láti ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Òun ní wọ́n fẹ́ ṣe ìbúra wọlé fún òun lóhùn láti máa jẹ́ ẹni tí ó gba ipò adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní wọ́n ti fi lélẹ̀ pòun gangan ńlò wọ́n jẹ́ adájọ́ tó wọ́n gbapò lọ́wọ́ bàbá Ariwọlá. Ó lóun ó sì bẹ̀rẹ̀ sí òun ní òun ti bẹ̀rẹ̀ sí òun láti ọjọ́ 27 oṣù keje ọdún tá a wà yìí. Ó ní ṣùgbọ́n wọn ò tí ì ṣèbúra wọlé fún òun o. Ó ní àná gangan tó wá jẹ́ pé ní bàbá òun ṣe ìfẹ̀yìntì wọn nígbà tí wọ́n pé ọmọ 70 years, 80 ọdún. Ó ní òun tó sì jẹ́ pé òun ò tí ì pé 70, ó lóun sì wà ní 66 years. Ó lóun gangan wá ní wọ́n ní kó wọn gba ipò ọ̀hún tóun ó sì ṣe di ọdún 2028, nígbà tí ọjọ́ tiẹ̀ náà pé jẹ́ pé àánú fi ẹ̀yìn tí a kí màmá òun èyún Kékeré Ẹkùn pé ẹ kú oríire o, pé ẹ gba ipò adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bẹ́ẹ̀ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí.
Wọ́kú bọ̀ òye kàtí ẹ̀ka mímọ́ fi mo rí bẹ́ẹ̀ tó mo rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ mo mọ̀.
Ṣáìjọ rí bẹ́ẹ̀ yìí.
Mo mọ̀.
Nẹ́dọ̀ tèmi ń bẹ́ níbí yìí mo ra bẹ́ẹ̀ òní mo àti rí ẹ̀dọ̀ wọn ASUU yìí o. Níbí yìí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ẹgbẹ́ ASUU dàntí aṣòpàdé ní ọjọ́ ajé Monday. Gẹ́gẹ́ bí ṣe àmúlédè àyẹ̀fọ́fẹ́ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ASUU àti ìjọba àpapọ̀ àwọn ṣe pàdé ní ọjọ́ ajé Monday o, lérò bí àwọn ti ṣe fi hàn fẹ́ dà òṣè alẹ́ o, fi hàn fẹ́ ka òṣè bí ṣì dàn kalẹ̀ ojú dàn mọ̀ mọ́wọ́ lé nǹkan ṣoṣe àwọn fi hàn bá wọn ṣùpàdé o. Àwọn ẹgbẹ́ ASUU yìí àwọn ní mọ̀ fọ́ yìí ní ọjọ́ Wednesday iná fọ́ fi àwọn máa mú àwọn bẹ̀ sí gùnlé oríro fèdàkàmú da dùṣẹ́ alẹ́ o, yìí pé fi àdì àgbà tó ọjọ́ 21 tó pé fi òní àwọn ṣe yò àwọn wà fọ̀ yìí ibẹ̀ wọn àṣà wà yàn ibẹ̀ òní ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti wàá mú un dán ti gbọ́ yìí wọ́n fi àjòkó àjọ àtò àfẹ́ ìlọsíwájú ń ẹ̀fẹ́ àti àjọjòkó dàn fọ̀ ń ẹ̀fẹ́. Gẹ́gẹ́ bí ṣe ọ́ ní Professor Emmanuel Osadeke yóò ṣe lága ẹgbẹ́ ASUU nígbà ká báwọn lóyìnbó báwọn tò ní Michael Okpara University of Agriculture ní Umudike ní ìpínlẹ̀ Abia. Ó wàá fọ òye fọ̀ fi bẹ́ẹ̀ òye fọ̀ fi ín àti ṣe kí lérò tó fi dí Ahmadu ṣẹ́álẹ̀ ọ̀nà ṣe mínísítà ń ètò ẹ̀kọ́ ìyẹn Prophet.
Professor Tai Maman ó wá fọ o ó fi bẹ́ẹ̀ yìí o yìí àti àwọn ẹgbẹ́ ASUU àti àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ìyàn aṣùpàdé papọ̀ ní ọjọ́ ajé Monday. Ó wà fọ yìí o nánà dé nígbà wà kàmílẹ̀dẹ̀ òye fọ̀fẹ́ yìí tó fi àti gbọ̀kọ̀fẹ́ àwọn dùṣẹ́ alẹ̀ ìyẹn ẹ̀dẹ̀fẹ́ dáhùn dùṣẹ́ alẹ̀ tó bá fẹ́ kà kúrẹ́ ìròyìn ní ká lọ sínú ìròyìn Daily Post ibẹ̀ ń ra yìí.
Ọ̀dà kan má dùn sẹ́lẹ̀ o.
Ẹ̀ ń gbọ́dọ̀
Àwọn àjọ tó jẹ́ olùpín epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NNPC, àti àwọn tó jẹ́ adarí wọn ni wọ́n ti fi ọ̀rọ̀ kan léde o báyẹn pẹ̀lú bí wọ́n ti ní ọ̀rọ̀ táwọn mọ̀ sí ọ̀rọ̀ tó ń jáde láti ọ̀dọ̀ àwọn ló jẹ́ pé percentage ẹ̀ ti lọ bí 214% ni wọ́n ní owó tó sì wà lórí ẹ̀ ní lọ bí ₦2.6 billion. Wọ́n ti fi ìròyìn léde. Àwọn tí wọ́n jẹ́ olùmójútó ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún NNPC, ni wọ́n ti fi ọ̀rọ̀ léde wípé owó tó ń lọ bíi ₦2.5 billion ni ló jẹ́ owó tí àwọn máa san láti ọdún 2023, tó sì jẹ́ pé percentage àwọn ló ti gbéra sókè gidi gan-an. Wọ́n ní ó ti ń lọ bíi 214%, tó jẹ́ wípé owó tó sì wà lórí ẹ̀ ń lọ bíi 824 million naira ni àwọn ń san fún àwọn kan láti ọdún 2022. Wọ́n ní látàrí ọ̀rọ̀ táwọn fi ń léde ọ̀hún, wọ́n láwọn fi léde òkè àwọn tó jẹ́ ẹ̀ka lẹ́ka ó lè máa mọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà pé láti ọdún tó kọjá, ọdún 2023, ni àwọn ti bẹ̀rẹ̀ láti máa san owó ọ̀hún. Wọ́n lẹ́yìn òun lọ́fà gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ látàrí epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní àwọn ti fi ọ̀rọ̀ ọ̀hún tó ààrẹ náà létí èyún ní inú oṣù kọkànlá ọdún tó kọjá wípé kán gbọ́ pé bó ti ń lọ bó ti ń lọ rèé lákàtà epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní ṣùgbọ́n níwòyí, àwọn àjọ NNPC ni wọ́n fi ọ̀rọ̀ kan léde wípé àwọn owó àgbàwọnú táwọn ń gbà wọlé sí àpò àsùnwọ̀n ti NNPC lórílẹ̀‐èdè yìí, wọ́n ní pẹ̀lú bó ti jẹ́ pé àwọn àsùnwọ̀n táwọn ń san jáde pé àsùnwọ̀n ọ̀hún mọ̀ pọ̀ gidi gan-an ni. Wọ́n ní tá a bá tiẹ̀ wo ti ọ̀rọ̀ afẹ́fẹ́ gáàsì tó ń jáde lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ní ẹ̀jẹ̀ àfojúsùn kan wò ó dáadáa. Wọ́n ní àrí wípé ọ̀rọ̀ gáàsì tó bá gbẹnu wálẹ̀ á tún gbẹnu sókè. Wọ́n ní táwọn bá wò ó tàbí táwọn bá fi ọ̀rọ̀ rẹ̀ léde, wọ́n ní owó tó ń lọ bíi ₦8.7 billion ńlá àwọn máa gbà ní lọ́ máa ń jẹ́ owó èlé ní àwọn máa ń gbà ní báǹkì látàrí owó táwọn gbà bíi ₦583.79 billion. Wọ́n ní tó sì jẹ́ pé owó ọ̀hún làwọn fi ń san owó oṣù fún àwọn òṣìṣẹ́ àwọn. Wọ́n ní tá a bá tún wá wo ₦170.7 billion, wọ́n lọ́wọ́ ọ̀hún ló tó jẹ́ owó táwọn san fún àwọn tó jẹ́ olùṣọ́ ilé àwọn, ìyún àwọn security. Wọ́n ní lábẹ́ ọ̀rọ̀ ọ̀hún ló jẹ́ pé àjọ NNPC ló jẹ́ pé owó tí wọ́n ná jáde lọ bí ₦45.88 billion ní owó táwọn ń ná láti fi ṣe àkàtà ibùsọ̀ àwọn. Wọ́n ní kódà àwọn páìpù tó ń bẹ lábẹ́ ilẹ̀ gbogbo ẹ̀ pátápátá làwọn ń náwó lé lórí kọ́mọ̀bà jẹ́ pé yọ́ lọ bẹ́ tàbí yọ́ lọ jò ipò ọ̀wá máa já dànù sùrùsùrù. Wọ́n ní gbogbo owó ọ̀hún pátápátá ní ló kúkú jẹ́ pé àwọn ń wá àwọn sì ń san. Wọ́n lòun ló fa gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lákàtà epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ wo ìròyìn pọ̀ ń bẹ̀ dáadáa, tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí kẹ́ẹ̀ka kẹ́ẹ̀gbà ẹ̀kúnrẹ́rẹ́ ẹ̀.
Wọn kò bọ̀.
O ṣeun.
Anambra ibẹ̀ onímọ̀tọ́kọ́ṣọ́ síbẹ̀ yìí o. Níbí yìí àwọn dókítà dáńtí fi ẹ̀yìn abẹ̀ sí ṣe kí ẹ̀yìn àwọn mú àwọn kan yàn àwọn yànṣẹ́ nódì o, àwọn ká wo ṣẹ́ bí sì yí ẹ̀ ní ṣeun kàn ṣe wọn dí àká rò ó àwọn ká lẹ̀jú àwọn fi lè ro bí wọ́n ti ṣe mú un dán ṣe jí akẹgbẹ́ wọn gbé. Àwọn dókítà ti ìpínlẹ̀ Anambra àwọn ní mọ̀ títò yìí gbà ọ̀dán dì mú náà ṣe kí akẹ́dàn fi bẹ́ẹ̀ yìí o dàfi di ń olúkálùkù wọn dẹ̀ bẹ́ẹ̀ ṣe ní ìpínlẹ̀ Anambra náà o fi dán yín nù fi àti ilé ìwòsàn tìjọba àti ilé ìwòsàn ti ládàáni o fi ẹ gbọ́dọ̀ ṣe iṣẹ́ ẹyọkàn bí ṣì yìí fi ẹ gbọ́dọ̀ mú píìnì gan lásán àwọn àfọ̀ yìí o àwọn ìfọ̀ fi bẹ́ẹ̀ ẹ ó di àmú ìyànṣẹ́lódì ẹ ó di abẹ náà ti alẹ́ Thursday o, ìyẹn ọjọ́bọ̀, ní alẹ́ ọjọ́bọ̀ àwọn fi òní àwọn bẹ̀ ẹ́ yìí o, àwọn fi ẹ ọ̀fọ̀ yìí yìí fi hàn fẹ́ yànṣẹ́ lòdì àwọn fi ẹ̀ dédé fọ̀ bẹ́ẹ̀ o ọ̀nà yóò wá ṣe lága wọn, ìyẹn dókítà Preston Okam àti Dr. Ifeanyi Obiali àwọn ní mọ́tò yìí nígi yíyan mú un dán sápè òpàdé pàjáwìrì ìnáwó pé fi yíyan ṣe ní ànàdé yìí o, àwọn wàá tó fọ̀fì bẹ́ẹ̀ yìí o, àwọn fọ̀fì àwọn ṣe ìmẹ̀ ọ̀nù hàn o lérò bí wọ́n ṣe jí akẹgbẹ́ wọn tán ṣe jí gbé àwọn fi ẹni ṣiṣẹ́ àwọn yíyan mú ṣiṣẹ́ yẹn àwọn ṣe ètò ìmẹ̀ ọ̀nù hàn fi tó fi kí akẹgbẹ́ wọn yàn jí gbé yẹ ṣe Dr. Stephen Eze yẹ pé fi ó dì ti rí àrámọ́ àwọn àjọnigbébé náà ti August 15 fi èdè sun yìí àrí ṣe sí Nígbà wọn ká bá àwọn líwo òyìnbó bá wọn tó àìfọ̀fẹ́ ẹ ní August 19 ẹ òní àti bẹ̀ sí mú dẹ́yìn tí fọ̀fẹ́ àóyá o àwọn àtò yìí àfi lérò bí àwọn èèyàn àjọ àwọn dókítà yìí àwọn tí ń gbọ̀kàn tó fọ̀fẹ́ dáhùn mú fi dáhùn rò tí ọ̀nìyàn jí gbé dóṣe akẹgbẹ́ wọn yìí o. Àwọn fi ṣùgbọ́n ṣáì ẹ àwọn kọ́ o ẹ ti rí yẹn ẹ ti rí ṣe àwọn fi wọn dẹ yìí ẹ wọn bá ti dé bójú ẹ ó ti dé bá mú o. Àwọn fi wọn bá ti dé bá ọ ní ó ti dé bá ọ ní náà gan fún wa. Ẹ fi bẹ́ẹ̀ yìí o ọ̀rẹ́ wọn ìyí akẹgbẹ́ wọn ìyí yàn jí gbé yìí o bẹ́ẹ̀ ṣe mú un dẹ́n ṣe gbégbèsè àti fi dáhùn dàálẹ̀ àì fi tún wọn o ẹ̀ ṣàn ká wo òṣẹ́ bí ṣìyí náà dé àká mọ́ ojú o àkálẹ̀ òṣẹ́ àkálẹ̀ nójú àì fọ́ fi bẹ́ẹ̀ àì fi àwọn bẹ̀ sí ṣe ètò ìmẹ̀ ọ̀nù wọn lérò fi kí dáhùn mú dáhùn bá wọn dóòlà ẹ̀mí akẹgbẹ́ wọn ìyí yàn jí gbé tó bá fẹ́ ka ẹ̀kúrẹ́ ìrìn inú ìwé Daily Post ìbẹ̀rù ra yìí.
Mínísítà kan rèé tó ti kọ̀wé sí àwọn ẹ̀ka kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà látàrí bí wọ́n ti dá owó oṣù àwọn òṣìṣẹ́ iléèwé fásitì àti ti àwọn òṣìṣẹ́ NASU bí wọ́n ti dá dúró. Mínísítà kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó jẹ́ tó fún ọ̀rọ̀ ẹ̀kọ́, èyàn Tanko Zununu, òun ló ti fi ọ̀rọ̀ léde sí àwọn mínísítírì kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà, mínísítírì tó mójútó ọ̀rọ̀ ìnáwó lórílẹ̀‐èdè yìí, wípé kí gan-an ní kí ló dé tó fi jẹ́ pé wọ́n dá owó oṣù àwọn kan dúró lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní àwọn ẹ̀ka ti staff of àwọn ẹ̀ka ti Nigeria University and Allied Institution tó jẹ́ pé owó oṣù wọn wọ́n mọ̀ ní wọ́n dá dúró. Inú lẹ́tà tó kọ jáde láti ọjọ́ 11 oṣù keje ọdún tá a wà yìí ń bẹ̀ ló ti fi ọ̀rọ̀ ọ̀hún léṣe sí mínísítà tó mójútó ọ̀rọ̀ ìnáwó lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Níbẹ̀ ló ti eyín Wálé Ẹ̀dùn níbi tó ti ń sọ pé kí gan ló dé tí àwọn mínísítà, àwọn mínísítírì kan, àwọn ẹ̀ka kọ̀ọ̀kan ní orílẹ̀‐èdè wa Nàìjíríà sì dá owó oṣù àwọn kan dúró lórílẹ̀‐èdè yìí. Ó tún ní òun ti rọ ẹni tó jẹ́ ààrẹ wa Bàbá Bọ́lá Tinubu pé kán dákun o, láti ọjọ́ 10 oṣù keje ọdún yìí ni wọ́n ti buwọ́ lu owó ọ̀hún. Ó ní ṣùgbọ́n lẹ́yìn oṣù 4 wọ́n ní wọn ò mọ̀ sanwó ọ̀hún jáde. Ó ní kí ló dé? Ó ní kí ní? Ó ní ẹ dákun, ẹ sanwó oṣù wọn fún wọn. Ó ní ṣe bí oògùn aláàrù ẹgbẹ́. Ó ní torí pé wọ́n ti fi ojú wọn ṣiṣẹ́, olóyè kan náwó. Ó ní àágùn tó jáde lára wọn, ó ní òbí owó tán bá gbà ni wọ́n fi mọ ọ̀nà tí wọ́n gbà tí àágùn ọ̀hún ó fi gbẹ pátápátá. Ó ní ṣùgbọ́n wọn ò sanwó wọn. Ó ní ẹ mọ̀ dákun. Ó ní gbà tó di ọjọ́ 10 oṣù keje ọdún tá a wà yìí, ó ní ní nǹkan bíi aago 8 kọjá ìṣẹ́jú 22, ó ní nígbà gangan ni àwọn kan fi ọ̀rọ̀ léde wípé owó oṣù ọ̀hún mọ̀ ní ààrẹ ti buwọ́ lù wọ́n. Nínú lẹ́tà tóun kọ sí wọn ni wọ́n ní wọ́n mọ̀ ti rí lẹ́tà ọ̀hún, èyí tó jáde tó wá láti ọwọ́ San Zununu. Ó níbi tó ti ń bẹ̀bẹ̀ tó ń bẹ mínísítà Wálé Ẹ̀dùn pé kí gan ló dé ká mọ̀ fi owó àwọn ọ̀hún lẹ̀, ebi ẹni mínísítà, ebi ẹni ààrẹ lẹ̀ wá ti buwọ́ lu owó wọn ni, ká sanwó wọn fún wọn, kí ló wá dé tó fi jẹ́ pé wọ́n kó owó wọn háwọ́? Ṣùgbọ́n lágbà ìròyìn tí àwọn akọ̀ròyìn fi léde níbẹ̀ ni wọ́n ti ní owó ọ̀hún tí wọ́n ní wọ́n kó léwọ́ pé wọn ò tí ì san jáde fún àwọn òṣìṣẹ́ iléèwé fásitì. Níbẹ̀ ni wọ́n ti ní àwọn kan bẹ̀ tó yẹ pé bí oṣù 8 àti díẹ̀ ni wọ́n lò ní ọdún 2022. Wọ́n ní ṣùgbọ́n kó tó di pé wọ́n sanwó ọ̀hún jáde, wọ́n náà gbọ́dọ̀ rí iṣẹ́ wọn dáadáa. Àti ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu wọn ni wọ́n ní ó ṣiṣẹ́ ò gbowó oṣù. Wọ́n ní níjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí sọ pé ẹni tí ó bá ṣiṣẹ́ kò ní gba owó oṣù ni wọ́n ti sọ látìgbà tí ẹni tó jẹ́ ààrẹ àná, èèyàn Muhammadu Buhari, ti ń bẹ lórípò. Wọ́n ní ṣùgbọ́n ní báyìí owó oṣù ọ̀hún tí wọ́n ní Bọ́lá Ahmed Tinubu ti buwọ́lù, wọ́n ní kì í ṣe pé wọn ò fẹ́ san, ṣùgbọ́n ó ṣiṣẹ́ ọ̀gbà owó oṣù lọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀. Ìròyìn pọ̀n bẹ̀ dáadáa, tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí.
Wò kú bọ̀ nẹ́ẹ̀dọ̀ tí mi níbẹ̀ níbí yìí mo mú un dímúra mo ti tọkọ́ṣọ́ o ẹ o ìmọ̀ onímọ̀dé tọkọ́ṣọ́ sí níbí yìí àwọn ọlọ́pàá di ọwọ́ wọn tó ti bá àwọn afúnasí, àwọn ọ̀daràn afúnasí wọ̀nyí ò dáhùn ṣe mẹ́fà dáhùn dẹ̀ rí àwọn oríṣiríṣi ìjà ló dáhùn ìgbà náwó wọn bí àbọ̀n bí ẹ̀ta àbọ̀n dáhùn dẹ̀ mú dáhùn dòòlà àwọn yìí àwọn tí kò ní páńpá máa o ìyẹn wọn yàn jí gbé gẹ́gẹ́ bí ìṣùwọ̀n àmúlédè àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Imo àwọn ènìyàn ti mú dánwó wọn tó mọ̀ ti bá àwọn afúnasí náà ṣe mẹ́fà, àwọn afúnasí ajínigbé mẹ́fà tí pé ó fi iṣẹ́ ń yí àwọn dáhùn mú ṣiṣẹ́ ṣe lákàájí yìnyín gbé lákàájà nìyàn lólè ní àwọn oríṣiríṣi ibo ní ìpínlẹ̀ náà gẹ́gẹ́ bí ìṣúyàn wa múlẹ̀dẹ̀ gba ẹ̀wọ̀n ló ṣe PPRO wọn yẹn ASP Henry Okoye owó àmúyílédè o òyìnfọ̀fì ìbọn ṣe rí àwọn afúnasí ọ̀daràn ẹ̀ mú ìyẹ ìyó pẹ̀lú ìmọ̀wọ́sowọ́pọ̀ àwọn tí yètúrí sí ọ̀fọ̀ jíjọ́ ni gbé ó wà fọ̀ yìí o òye fi inigi yíyan dẹ̀ rí wọn yíyan ṣáàrí wọn mú ṣùgbọ́n ìyẹn àwọn yìí àmúdán jí gbé ìyẹn àwọn yìí àti la jí gbé lórí àkàtà wọn ẹ̀yìn àmọ́ra wọn wọ̀n láì gan àmọ́ rí wọn dóòlà ẹ̀mí wọn o àyẹ̀ fi ṣùgbọ́n ẹ̀yìn bàbá ẹ̀ sí kárí owó oríṣiríṣi àwọn àbọ̀n òdèdè yìí yẹn rí gbà ní ọwọ́ wọn ṣé.
Kómìkì, ṣé wọ́n mọ àbọ̀n ti lábáláyé yẹn lò náyà àtijọ́?
Ìbọn tó bá pẹ́ tó bá ti yìn tán, wọ́n tó kó kẹ́nẹ́ sí.
Ṣé wọ́n mọ wọn fi ṣakabùlà?
Mo mọ sakabula.
Wọ́n mọ ṣakabùlà.
Ṣùgbọ́n wọn ò gbérí o, wọ́n kàn jẹ́ ọ̀dẹ ni o.
Ṣùgbọ́n wo rí mo rí kò ṣáà mọ̀ nífẹ̀ẹ́ jẹ́ ṣakabùlà.
Mo mọ̀ dáadáa.
Ẹ rí ṣakabùlà, ẹ rí gbànáwọ́ wọn, ẹ tún rí wọ́n mọ̀ Ọlọ́run ṣàánú, wọ́n mọ̀ àbọ̀n kànyẹn tó pè ní pump action, ẹ̀yàn tún rí yẹn náà rí gbànáwọ́ wọn, ẹ̀yàn dẹ̀ tún mú oríṣiríṣi ẹ̀ta àbọ̀n àti àwọn ohun èèyàn ṣe ti ìjà lóró, ẹ̀yàn mọ̀ rí gbà ní ọwọ́ wọn nígi yẹn wákàtó àyẹ̀fọ́ fi ẹ̀yìn lóòtítọ́ àti lódodo nígbò ṣe August 18 ẹ̀ ó ní àmọ̀ gbà pé fọ̀fẹ́ àmọ̀ mu àjí ọ̀nù kan ìyó ṣe ọmọ ọdún 26 o tán jí gbé o, tó pé fi ibi yìí òun tẹ̀dé gbé òun ní oṣù obìnrin zè yìí o, ìyẹn níjọba ìbílẹ̀ Òwèrè àwọn àfọ̀ yìí o, àyẹn fi òun ní àmọ̀ bẹ̀ sí tọpinpin yìí o, ṣùgbọ́n ṣáà nígi yìí Ọlọ́run ṣáà ṣe àwọn wọn mọ̀ bá àwọn àfúnasí ìyẹjọ́nigbé yìí o, àdèmú dáadẹ́ ọwọ́ ṣìkú wọn àdèdèmú wọn mú wọn ṣìnkún, àmú wọn ṣìnkún gàbá fi amọ́jì yẹ àdìkú wọn ó dà àgọ́ ọlọ́pàá à ń fi àwọn yìí àdìmú dín àmú dáa ti jí gbé ẹ̀yìn àti rí wọn àti rí wọn gbà padà àti dá wọn alẹ́ o. Àwọn abáfẹ́ ká ẹ̀kúrẹ́ ìrìn níwèé Daily Post ibẹ̀ ń ra ẹ̀.
Queen.
Naam.
Àwọn ẹgbẹ́ òṣèlú olóṣooṣù ọ̀wọ̀ nípínlẹ̀ Ẹdó, àwọn bá ń pè wá pé ká máa bọ̀ wá darapọ̀ mẹ́gbẹ́ àwọn. Wọ́n láwọn ò fún wa ní owó tó Ànígbọ́n ń pè ẹgbẹ́ wa, wọ́n láwọn ò fún wa ní owó tó tó bíi ₦1.6 billion.
pẹ̀lú bóyá àwọn nù kàn án pè.
Ẹgbẹ́ òṣèlú ọlọ́mọ Klubo Labour Party ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní ṣùgbọ́n àwa kọ tí ọ̀gbọ́n sí wọn ni àní ẹ̀ àwọn ń yẹ̀yẹ́ àyà dá wọn lóhùn. Nípínlẹ̀ Ẹdó ni àwọn ẹgbẹ́ òṣèlú ọlọ́mọ Klubo Labour Party ti fi ọ̀rọ̀ léde lánàá níbi tí wọ́n ti ní ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ní àwọn fún àwọn ní owó tó tó bíi ₦1.6 billion táwọn bá lè wá darapọ̀ mọ́ ẹgbẹ́ àwọn. Wọ́n ní ṣùgbọ́n àwa kọ tí ọ̀gbọ́n sí wọn ni o, àyà dá wọn lóhùn. Ọ̀rọ̀ ọ̀hún ni àwọn ẹgbẹ́ òṣèlú Labour Party ń fi ń léde láti ẹnu ẹni tó jẹ́ akọ̀wé wọn ìyún ní nípínlẹ̀ Ẹdó, Sam Uruopua, òun ló fọ̀rọ̀ ọ̀hún léde oníbi tó ti ní àwọn ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ́ lórílẹ̀‐èdè yìí ní tìpínlẹ̀ Ẹdó ńlọ́jẹ́ pé wọ́n ní àwọn fún àwọn ní owó tó ń lọ bíi ₦1.6 billion tí àwọn bá lè kó gbogbo ara àwọn táwọn wá darapọ̀ mọ́ ẹni tó jẹ́ olùdíje lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC tó jẹ́ olùdíje sí ipò gómìnà, tó sì jẹ́ pé àwọn náà ní olùdíje nínú ẹgbẹ́ òṣèlú àwọn Olú Àpáta. Wọ́n ní àwọn yà kọ̀, àwọn ò lọ bá wọn. Wọ́n ní ibi tí wọ́n ti ń rọ àwọn ni wọ́n ti sọ̀rọ̀ jáde pé ẹgbẹ́ òṣèlú Labour àní tẹ́ ẹ bá lè gbà tí gbogbo yín pátápátá tẹ́ ẹ lè wá darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, á fún yín lówó tó tó bíi ₦1.6 billion nínú ẹgbẹ́ yín. Lábẹ́ ọ̀rọ̀ tó tún jáde láti ọ̀rẹ́ nìkan tá a mọ̀ sí Vincent Ozagwe ní ọjọ́ ní ogúnjọ́ oṣù kẹjọ ọdún tá a wà yìí, níbẹ̀ ló ti ní ọ̀rọ̀ tẹ́ ń sọ, ó ní sòsì dá yín lójú wípé wọ́n ní kẹ́ ẹ wá darapọ̀ mọ́ Olúmídé, wípé wọ́n ní kẹ́ ẹ wá darapọ̀ mọ́ wọn. Ó ní ṣe bí Olúmídé Àpáta ni ó jẹ́ olùdíje nínú ẹgbẹ́ òṣèlú wọn. Ó ní bákan náà, ó ní àwọn ọ̀rọ̀ táwọn ń gbọ́ àti ohun tí wọ́n ń sọ jáde ni wọ́n ti ní àwọn tí ó jẹ́ ẹni tí ó jẹ́ Olúmídé Àpáta ni wọ́n ní ọ̀rọ̀ rẹ̀ ọ̀dálẹ̀ kankan ní táwọn èèyàn ń sọ ń pa rẹ̀. Wọ́n ní kò tiẹ̀ dùn máwọn èèyàn nu. Wọ́n ní yàtọ̀ síyun, àwọn èèyàn ń kọ etí ọ̀gbọ́n sí ni tó bá ti ń sọ̀rọ̀ jáde. Ó ní kí n gan ni wọ́n ń sọ ọ́ sí pé káwọn wá gba iye owó. Ó ní àkọ́kọ́ náà, òótọ́ ọ̀rọ̀ ni wípé ẹjẹ́ àṣẹ sùúrù o, ká sì mọ̀ ká wá ìdí òdodo dáadáa. Ó ní ẹbí Àpáta àti àwọn ẹgbẹ́ òṣèlú APC ńlọ́jẹ́ wípé wọ́n ń rọ àwọn pé báwọn bá tiẹ̀ lè wá inú ẹgbẹ́ òṣèlú àwọn èèyàn ẹgbẹ́ òṣèlú Labour, wọ́n láwọn ò fún àwọn lówó sẹ̀. Ó ní sọ wọn wà á máa parọ́ ni. Ó ní ṣèbí wọn pè àwọn ni wípé tẹ́ ẹ bá lè wá inú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní kódà àwọn tí wọ́n wà lókè ọ̀yà, àwọn tó wà ní ìlú Àbújá gan ti mọ̀ sọ́rọ̀ ọ̀hún. Wọ́n ní Àpáta tó jẹ́ pé ibi títí ń ṣe ìpolongo ètò ìdìbò làwọn èèyàn sọ yìí pé ó lóòótọ́ èèyàn mọ̀ ni, ẹ̀já tó ẹ̀já fọwọ́ tì í lẹ́yìn o. Wọ́n ní sẹ́ńbẹ̀ ni wọ́n ti wá sọ fáwọn pé kẹ́gbẹ́ òṣèlú Labour Party kọ́ wá darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Ó ní èèwọ̀, àwọn ò ní í ṣerú ẹ̀ láéláé. Ó ní kódà ẹgbẹ́ òṣèlú People's Democratic Party gan tó jẹ́ pé àwọn gan náà ṣètò ìjọba lọ́wọ́ nípínlẹ̀ Ẹdó, ó ní wọn ò pè àwọn. Ó ní sẹ́yìn tó wá jẹ́ ọmọ ọdún 25, èyí 25 years, tó ń sojú ibì kan nípínlẹ̀ Ẹdó, àti àwọn kan tí wọ́n pè ní Àpáta àti àwọn tó ń pè ní olùdíje, sáwọn ni wọ́n á máa pè àwọn sábẹ́ ìpàdé pé káwọn wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ó ní ròyìn irọ́ ni o. Ọ̀rọ̀ tí Àpáta wa tó sọ jáde ni wípé ó ní àà tẹ́ bá tiẹ̀ wá ń sọ bẹ́ẹ̀ pé pè yín pé ẹ wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú wọn ìyún nípínlẹ̀ Ẹdó, ó ní pépà dàtí àwọn kọ fún yín pé ẹ gba pépà tẹ́ fi darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú àwọn. Ó ní àwọn tiẹ̀ kọ́kọ́ kọjá lẹ̀ náà, owó tí wọ́n kọ́ sọ ní ebi $850 tí owó ọ̀hún ti lọ bí ₦1.6 billion. Ó ní ni wọ́n ní àwọn ò fún àwọn o táwọn bá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC táwọn sì jọ ń ṣe ìpolongo ìbò. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ tẹ́nu mi ọ̀gbà tán. Tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí, ìròyìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́kúbọ̀.
O ṣeun.
Benue múra bẹ́ẹ̀ bí mi ṣe báyìí tó yìí o níbi ilẹ́jọ́ yóò jókòó sí Benue ló bá ti mú ló tún fi ẹgbẹ́ ìṣèlú PDP, ẹgbẹ́ ìṣèlú Labuada, à ń fi ẹ̀yìn ẹ̀ mú àyè gbà wọ́n o fi dáhùn ṣe òpàdé àpé o gẹ̀bí ṣe yí àmúlédè àwọn ní ìpínlẹ̀ Benue. Ilẹ́jọ́ yóò gbà kàbàdó jókòó sí Makurdi òun ní mọ́ tí fọ à ń fọ fi ẹgbẹ́ ìṣèlú People Democratic Party yẹn PDP, ẹgbẹ́ ìṣèlú Labuada, mo bá wọn pè dáadáa, ẹgbẹ́ ìṣèlú Labuada, à ń fọ fi bẹ́ẹ̀ o ẹ̀ sí àyè ẹ o fi hàn ṣe òpàdé àpérò ní òpinlẹ̀ nẹ̀yìn ìpínlẹ̀ Benue. Àmọ́ fọ yìí à ń fọ fi ìlẹ́jọ́ ìfi bẹ́ẹ̀ o ẹgbẹ́ ìṣèlú PDP o ń ti fi dáhùn ti dùn náà stop náà pause dáhùn ti ṣe kí dáhùn ti ṣe òpàdé àpérò ní òpinlẹ̀ nẹ̀ títí gìyí àmú dáhùn gíhàn fi àsìkò ti tó ìyẹn òdòbá ìfẹ́ ká ẹ̀kọ́ ìròyìn níwèé ìròyìn Daily Post òun ní òun ra ẹ̀. Ṣùgbọ́n ní tuntun ká lọ náà ìròyìn kan náà ó tún mú ó tún jọ ó ti ìpínlẹ̀ Benue onímọ̀mú wá, ṣùgbọ́n bẹ́ẹ̀ mo tuntun mú ti ìpínlẹ̀ Rivers wá níbi ilé-ẹjọ́ láì ló ti gíyàn ẹgbẹ́ ìṣèlú APC ní Rivers fi dán ti dáwọ́ dúró fi dán mọ̀ ṣe ìpàdé àpérò kan ṣo ìyẹn ní Rivers. Ilé-ẹjọ́ yóò jókòó sí ìpínlẹ̀ Rivers ìyẹn ní Port Harcourt. Àwọn ní mọ̀ tí fọ bẹ́ẹ̀ o àwọn ìfọ̀fẹ́ ẹyẹ ẹgbẹ́ ìṣèlú All Progressives Congress APC, ẹgbẹ́ ìṣèlú lùgbàlẹ̀, àwọn ìfọ̀fẹ́ ìyó pé fi ìyákùn Abdullahi Umar Ganduje tó pé fi omu àti ọ̀nà ṣe akọ̀wé wọn Sarujideen Ajibola Bashiru, àwọn òfin àwọn ní àmọ̀ ti fi bẹ́ẹ̀ o ń yí ẹ̀ mú dẹ́ ń pinnu ẹ̀ dẹ́ tí mú dẹ́ fi dẹ́ ní ìpínlẹ̀ Rivers fọ̀fin níjọba ìbílẹ̀ wọn fi hàn fẹ́ ṣe òpàdé àpérò àwọn fi ẹyẹ sí àyè ẹ̀ o ẹ̀dẹ́ mọ̀ ti ṣe òpàdé àpérò kan ṣo ẹ̀ o ẹ̀ tí gìyàn àti àtúgìyàn wọn náà tó bá fẹ́ ká ẹ̀kọ́ ẹ̀ yẹn níwèé Daily Post náà ibẹ̀ mo ti mú òde.
Queen.
Naam.
Torí ẹgbẹ́ òṣèlú APC olóṣooṣọwọ̀ nípínlẹ̀ Ẹdó, gbogbo ìpolongo òbò wọn pátápátá orí irọ́ ni wọ́n ń gbé e lé. Èmi kọ́ ọmọ sọ o, ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n sọ bẹ́ẹ̀, ẹnu tèmi ọ̀gbá.
Ẹgbẹ́ wọn.
Ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ẹdó ni wọ́n ti sọ̀rọ̀ léde o látẹnu ẹni tó ń fi ọ̀rọ̀ léde nínú ẹgbẹ́ òṣèlú wọn, èyún Azue Ogie, òun ló fọ̀rọ̀ ọ̀hún léde pé òkìní ṣe rí ẹgbẹ́ òṣèlú APC gbogbo ọ̀rọ̀ ìpolongo wọn orí irọ́ pátápátá ní à ń kó gbogbo ẹ̀ lé. Ó nítorí wípé gbogbo tí wọ́n bá sọ pátá yẹn má nígbàgbọ́ nú ẹ o. Lábẹ́ ọ̀rọ̀ tó jáde láti ọ̀rọ̀ ẹni tá a mọ̀ sí Martins, níbẹ̀ ló ti ní sẹ́ rí àwọn akọ̀ròyìn jáde fún ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún, ó ní gbogbo nǹkan tó ń sọ pátápátá irọ́ ni, irọ́ ni. Ó ní tẹ́ bá farabalẹ̀ dáadáa ó lẹ́mọ̀ gbọ́ tí wọ́n mọ̀ ní àwọn báyìí o, àwọn táwùsàn báyìí o, wọ́n ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú àwọn onírọ́mọ̀ ní gbogbo ẹ̀. Ó ní tẹ́ bá lọ ka àwọn ìwé ìròyìn dáadáa ó lẹ́mọ̀ rí tí wọ́n mọ̀ kó àwọn ìwé ìròyìn àwọn ìròyìn kan nù ẹ̀ tó jẹ́ pé irọ́ ni. Ó ní là ń ṣe ní ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ẹdó, ó ní gbogbo ọ̀rọ̀ ìpolongo ìbò wọn wípé orí irọ́ ni gbogbo ẹ̀ pátápátá já mọ́. Ẹni tó jẹ́ olùdíje sí ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà, ó ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC pátápátá ó ní rán gbogbo tí ń sọ, ó lẹ́rìí tí wọ́n mọ̀ tàn àwọn èèyàn jẹ káwọn èèyàn ó lè máa ní lọ́kàn pé bóyá àbó òótọ́ ni tí ń sọ ni. Ó ní rọ́ ni. Ó ní kódà wọ́n tiẹ̀ ń gbà lérò gan láti tún bá àwọn àjọ tó fẹ́ mójútó ọ̀rọ̀ ìdìbò ní tó fẹ́ mójútó ọ̀rọ̀ ìbò nípínlẹ̀ Ẹdó ṣe ìpàdé. Ó ní ṣùgbọ́n gbogbo ẹ̀ náà lórí irọ́ ni. Ó ní tó jẹ́ pé ní ọjọ́, ó ní tó jẹ́ pé ní ọjọ́ 27 oṣù kẹjọ ọdún tá a wà yìí ni wọ́n ń gbà á lérò wípé wọ́n ó mú àwọn káàdì ìdìbò kan tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ àwọn kan èyí tí ó dìbò fún wọn lábẹ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ó ní wọ́n ti bá àwọn àjọ kan lára àwọn àjọ tó fẹ́ mójútó ọ̀rọ̀ ìdìbò sọ̀rọ̀. Ó ní gbogbo ẹ̀ náà irọ́ ni, olórí irọ́ ni gbogbo ọ̀rọ̀ wọn já sí nìyún nípínlẹ̀ Ẹdó láwọn ẹgbẹ́ òṣèlú APC lòún sọ ń o. Ó ní tẹ́ bá wọn wò ó, ó ní wọ́n mọ̀ sọ yìí pé àwọn tó fi orúkọ ọ̀lẹ̀ lábẹ́ ẹgbẹ́ òṣèlú àwọn, ó ní iye báyìí iye báyìí iye báyìí ni. Ó ní rọ̀ gbogbo ẹ̀. Ó ní ẹ̀tún wá gbọ́, ó ní sẹ́rí àwọn káàdì ìdìbò tá a fẹ́ gbà onípálí òun oníkeun, ó ní lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC wọ́n á ní gbogbo àwọn ibi tí wọ́n ti ń gbà pátápátá wípé kí wọ́n máa lọ bẹ̀. Ó ní ṣe bí local government ti ń bẹ ní ìpínlẹ̀ àwọn ìjọba àbílẹ̀, ó ní ṣe bí 17 ni. Ó ní ṣùgbọ́n lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC ó ní wọ́n lè tún fi kún kí wọ́n tún máa sọ lọ́nà tí yóò tọ́. Ẹ wo ọ̀rọ̀ pọnú ọ̀rọ̀ ọ̀hún dáadáa. Ó ní ẹni tó bá fẹ́ wá mọ̀ dáadáa èyí ò nípa ẹgbẹ́ òṣèlú APC, ó ní kó máa tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. Ó lẹ́rìí pé gbogbo nǹkan tó bá ń sọ pátápátá ó lẹ́rìí pé irọ́ ni bẹ́ẹ̀ nù ọ̀rọ̀ wọn. Ẹ wo ìròyìn pọ̀nbẹ̀ tẹnu tèmi ọgbà ẹnu àwọn ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Ẹdó ẹnu wọn lọ́gbàá. Tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́ ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí kẹ́ẹ̀ka kẹ́ẹ̀gbà ẹ̀kúnrẹ́rẹ́ ẹ̀ ń bẹ̀.
Wo kú bọ̀.
Ó ṣeun.
Ìnẹ́dọ̀tẹ̀mí bẹ́ẹ̀ òpínlẹ̀ Èkìtì ibẹ̀ mú ìmọ̀ra yìí o níbi Èkìtì kété ibẹ̀ múra bẹ́ẹ̀ níbi yìí ulẹ̀ àwọn ọlọ́pàá ẹ̀dọ́gbẹ́ fi ọwọ́ wọn ló ti ba àwọn méjì kan ò dàn fi àjí orin gbé ní Èkìtì.
Wọ́n jí rìn gbé.
Àṣọlé orin.
Ògún yèmóyè.
Orí àmì ọmọ ìmọ̀ fi ẹ̀ tún. Ní àwọn ọlọ́pàá tí ìpínlẹ̀ Èkìtì àwọn onímọ̀ ti mú àwọn ọkùnrin méjì yìí o lérò ọdọ́pẹ́ fi Ọ̀tọ̀ọ̀tọ̀ ibi yìí hàn dì mú dá gbẹ́jọ́ wọn lọ ní ìpínlẹ̀ Èkìtì ní Àdó Èkìtì o. Àyìn fọ̀fẹ́ ẹ̀yìn àmọ́ mú wọn lé irú fọ̀fẹ́ kí àjí ǹrẹ́ àjí kó o gẹ́gẹ́ bí ṣùgbọ́n àmúlédè. Àyìn fọ̀fẹ́ ẹyọ kan yìí ó kọ́ ẹ̀dọ́ ṣe ọmọ ọdún 36 dókọ̀ ayọ̀yẹ Samuel Shooks. Àyìn fi òun náà lẹ́jọ́ dámọ̀ tí mú pa àmọ́ tí kò máa bẹ́yẹ̀ rẹ̀ fi káwá o wà lájú tẹ̀ ń wẹ́ gẹ́gẹ́ bí ṣùgbọ́n àmúlédè o. Àyìn fọ̀fẹ́ ẹ òun náà mọ̀ jí ǹrẹ́ yìí yẹn fi wọ́ 12 mm yìí o gẹ́gẹ́ bí ṣùgbọ́n àmúlédè. Àyìn fọ̀fẹ́ ṣùgbọ́n ṣáà ọ̀nù kejì ẹ̀ yóò ṣe ọmọ ọdún 31, ìyẹn tó ṣe ọkùnrin náà Ìṣọ̀lá Awógbèmí. Àyìn láyà mọ̀ ti fa lọ lẹ́jọ́ fọ̀fi òjì òrìn òun mọ̀ tún jí gbé o gẹ́gẹ́ bí ìṣọ̀lá amúlédè. Àyìn fọ̀fi ẹ ṣùksì ẹ òun ní orí pé fi orí lẹ́jọ́ yóò pé fi àmú ẹ̀fọ́ fi ó ṣe olè yìí o gẹ́gẹ́ bí ṣe Raymond Osase tó fọ ọ̀nìyàn mẹ̀sùn kan òye fọ̀fi ewàkàtò yìí ò ní lẹ́jọ́ náà dé yìí òye fọ̀fi ìhìn ọmọkùnrin náà yóò ti ṣẹ̀ sí òfin náà ní August 14 ní Ìkọgòsì Èkìtì o gẹ́gẹ́ bí ṣe wọn àmúlédè. Ó wá fi ọ̀nà ìwà mẹ́sàn kan wọ́n fọ̀ fi àti àjí nrẹ́ yẹ pé fi ó ṣe 50 pieces dẹ́n pé ní 12 mm òun náà àmọ́ mu dáhùn jí gbé yìí o. Ó fi dí owó ẹ̀ ló dẹ̀ tó ₦575,000 tó pé fi nrin àdìjí kó ẹ ṣe tènìyàn lásán o, ó ṣe ẹ̀wù àbí dúkìá gómìnà ti ìpínlẹ̀ Èkìtì gẹ́gẹ́ bí ṣe àmúlédè o. Àyẹ̀fọ̀fi ọ̀daràn ẹ̀ ó ti ṣẹ̀ sí òfin o ti ìpínlẹ̀ Èkìtì ní abala kọ́míkì ṣe gbọ́ Section 302 ẹ̀yìn nínú ìwé ọ̀dà wọn ti ìpínlẹ̀ Èkìtì ti ọdún 2021 ní ọ̀sáàsì wa bẹ̀ ò lẹ́jọ́ ìdá bá ń sún ẹjọ́ náà síwájú o ètò fi kí n fẹ́ rò ìwé ọ̀daràn dáadáa dóhùn mọ́kànbalẹ̀ dóhùn mú wo dáadáa dóhùn dè tún lè mú lẹ́yìn wá gẹ́gẹ́ bí ìṣàn àmìlédè o.
Mò ń gbọ́.
Àṣà wa bẹ̀ àyẹ̀fọ̀fẹ́ lóòótọ́ àti lódodo àyẹ̀fọ̀fẹ́ ọ̀nà yìí o òun mọ̀ ti ṣẹ̀ sí òfin o. Ọ̀nà yìí wà ṣe yákùn ẹ̀yọ́ dé ìjògùn tó àṣe ó wà bẹ̀ ò lẹ́jọ́ ó fi dàn jọ fi ọ̀nà yìí àmú ẹ̀sùn kàn yìí o fi dàn jọ náà tẹ ìgbàdùn ṣe kí n dóhùn béèlì ẹ̀ hàn fi àdìmú tígì yìí àwọn tún pé ìpàdé lẹ́jọ́ òun ẹ̀ fi wọ́n dé gbìyànjú fọ̀ fi àkàmú àkàwá o gẹ́gẹ́ bí ṣì yìí ọ̀nà yìí wà ṣe adájọ́ ìyẹn ìyákùnrin Ọlátọ̀míwá Dáramọ́lá ó wà fi bẹ́ẹ̀ yìí o ó fi ìdàbà fẹ́ gbà ọ̀dàlẹ̀ ọ̀nà yìí wà jẹ́jọ́ yìí o ìdàn san ₦100,000 pẹ̀lú lùdúró méjì lọ́pẹ́ fi àwọn àsún ẹjọ́ náà sí September 18 yẹn lóṣù ẹwà yìí o fi òní àtúgbé ẹjọ́ náà àtúgbé wọ́n lọ́wọ́ fi ti ọ̀nù kan kú ẹ̀ yóò ṣe Awógbèmí èyí láìmẹ́ tí mú tí dòjú dáa ti fi ó ti mú ó ti wúlé ẹjọ́ yìí o lẹ́gbẹ̀ẹ́ bó ṣe jí òun rẹ̀ láì tó ṣe jí gbé o. Àwọn yóò wá mú ẹ̀sùn kan yẹn Inspector Olúbù Àpáta ó wà gíyàn lẹ́jọ́ o ó fọ́ fi ọ̀nà yìí yóò mọ̀ ti ṣẹ̀ṣẹ̀ yìí o ní Adó Èkìtì ní August 18. Ọ̀nà ìyẹn àmẹ́jọ́ tó fi ó fi bẹ́ẹ̀ yìí ó fi ó dì mú ó jí òun rẹ̀ ṣe 10 mm yìí ó ní wọn mọ̀ jí o lẹ́yìn pé ó fi ìyí láì gan fi ó lè wọn mọ̀ ṣe fi ó rínú ìwé wọn ìyẹn ìwé òfin òtí ìpínlẹ̀ Èkìtì ti 2021 ní abala ìyẹn section 345 wo ní ti ìwé àwọn ọ̀daràn ó wà fọ àpáta ìfín ibẹ̀ yìí o ìyẹn fi dáhùn bẹ̀ wọ́n dáhùn sún wẹ̀wẹ̀ ẹ̀jọ́ nìdáhùn sún sí iwájú dáhùn lè mú dáhùn lè jókòó dáadáa àti òkíní àti òkejì o dáhùn lè gùn wọ́n dáadáa dáhùn lè mú dáhùn lè mọ̀ ẹ̀ dáhùn lè tẹ́ pẹpẹ dáhùn lè ṣùwádìí dáadáa dáhùn lè mú oṣojú mi kò dáhùn lè mú wá tó bá fẹ́ ka ẹ̀kọ́ ẹ̀rìn nìyí àwa tó wọn fi dán ti gbà béèlì ẹ̀ hàn àwọn tó fi dán bá fẹ́ gbà béèlì ẹ̀ òye bẹ́ẹ̀ àwọn tó san ló bá fẹ́ mọ òye yẹn fi dán lásán ká lọ sínú ìròyìn Punch ìbẹ̀wò tí a rí hùn.
Káàbọ̀.
Ò ṣe.
Ẹ jẹ́ ká dénú ilé agbára jàre ká sẹ́mìímì ká gbọ́ ìpolówó ọjà láti inú ilé agbára o. Ẹ fún wa ní ìpolówó ọjà.
Ẹ̀hẹ́n, fún gbogbo ẹ̀yin olórin pátápátá tẹ̀ ń gbà lérò láti gbóhùn yín jáde, bóyá ẹ fẹ́ kọrin ní tàbí ẹ fẹ́ ṣe live streaming, ẹ máa bọ̀ wá. Ayọ̀jẹ́ Studio ń retí yín o láti lo àwọn ohun tó yẹ láti gbé ohùn yín fáyé gbọ́ pẹ̀lú digital 4K camera wọn. Bóyá orin jùjú lẹ́ ń kọ ni, hip hop, sẹ́ńwẹ́lẹ́, àwúrẹ́bẹ, fuji àti irú orin yòówù tẹ́ ẹ bá máa kọ, ẹ máa bọ̀ wá sílé iṣẹ́ wọn tó wà níwájú St Peter's Primary School, Òkè Lisa tó ń bẹ lóńdó. Fún gbogbo ẹ̀yin olórin tẹ́ tó ń gbìyànjú láti ṣe track tàbí album, ẹ máa bọ̀ wá sílé iṣẹ́ wa kàbáyín pòpọ̀ kó yàtọ̀ gédéǹgbé.
Ẹ káàbọ̀ padà. Àwọn ò ní Ọ̀ràn gbèsè àbíbò ni.
Ẹ̀nà Àìrọ́ ẹ̀nà gbèsè.
Agbowó àsìgbọ̀ mọ́sẹ̀ ìpolówó Ọ̀dà náà, ìròyìn kan tó rèé.
Ìpolówó ọjà dẹ̀ ṣe àgọ́mọ̀wò.
Àwọn agbénipa, àwọn agbébọn gbẹ̀mí lẹ́nu ẹni náà ti gbẹ̀mí lẹ́nu ènìyàn 13 ò tán jẹ́ àgbẹ̀ nínú oko wọn, èyún ní ìpínlẹ̀ Niger, pẹ̀lú bí wọ́n ti ní wọ́n fi àṣírí àwọn léde fún àwọn amòfin tó sì jẹ́ pé wọ́n ní wọ́n rí àwọn mú, wọ́n ti gbẹ̀mí lẹ́nu èèyàn 13. Àwọn agbébọn gbẹ̀mí lẹ́nu ẹni lọ́jọ́ pé wọ́n ti gbẹ̀mí lẹ́nu èèyàn 13 o, èyí ní agbègbè Àlúwá tó ń bẹ ní ìjọba àbílẹ̀ Ziroro ní ìpínlẹ̀ Niger, pẹ̀lú bí wọ́n ti ní wọ́n fi ọ̀rọ̀ àwọn léde fún àwọn agbófinró tó sì jẹ́ pé wọ́n ti mú ní ara àwọn. Wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn 13 ọ̀hún nígbà tí wọ́n bá wọn nínú oko wọn.
Ọ̀gá ni wá jọ̀ọ́.
Látàrí ọ̀rọ̀ tó ń jáde láti ẹni tó jẹ́ alága ìjọba àbílẹ̀ Ziroro, èyún Akilu Iziaku, òun ló fi ọ̀rọ̀ ọ̀hún léde pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ aburú ọ̀hún ṣẹlẹ̀ o, pẹ̀lú bí wọ́n ti gbẹ̀mí lẹ́nu ènìyàn 13 ní inú oko wọn. Ó sọ̀rọ̀ ọ̀hún lórí rédíò kan tó jẹ́ ti ìbílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún, ní ìpínlẹ̀ Minna, níbi tó ti ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún mọ̀ ti ṣẹlẹ̀ lóòótọ́. Àwọn agbébọn gbẹ̀mí lẹ́nu ẹni ọ̀hún pé wọ́n ti pa ènìyàn 13 o, wọ́n sì ti rán wọn sí ọ̀run àrèmọ́bọ̀, wọ́n ti rán wọn sí ọ̀run alákejì. Wọ́n ní wọ́n fi ọ̀rọ̀ àwọn léde fún àwọn agbófinró tó sì jẹ́ pé wọ́n mú ní ara àwọn. Òun ló fà á tán fi gbẹ̀mí lẹ́nu àwọn àgbẹ̀ ọ̀hún tí wọ́n wà ní inú oko. Ẹni tó wá jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ ọ̀hún, èyún gómìnà wọn nípínlẹ̀ Niger, èyún gómìnà Yakubu Garba, òun ló ti fi ọ̀rọ̀ léde pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ o, ó ló sì ń da òun dúró ní ìpínlẹ̀ ọ̀hún. Ó ní ṣùgbọ́n ní báyìí o, Garba sọ̀rọ̀ jáde wípé àwọn ti ṣetán o, àwọn sì bá àwọn ìdílé tó fara káásá ìṣẹ̀lẹ̀ aburú ọ̀hún, àwọn bá wọn kẹ́dùn pé kí Ọlọ́run kó tù wọ́n nínú. Ó ní bákan náà ìjọba ìpínlẹ̀ Sìrórò páwọn bá wọn kẹ́dùn kí Ọlọ́run kó tù wọ́n nínú pẹ̀lú bí ìṣẹ̀lẹ̀ aburú ọ̀hún ti ṣẹlẹ̀. Lásìkò ìgbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ níbẹ̀ náà, ẹni tó jẹ́ olùfi ọ̀rọ̀ léde fún gómìnà ọ̀hún, èyún Ume Abdullahi, òun náà sọ̀rọ̀ jáde pé ìṣẹ̀lẹ̀ aburú ọ̀hún ti ṣẹlẹ̀ lóòótọ́, ṣùgbọ́n kí Ọlọ́run kí ó dẹ́kun ìṣẹ̀lẹ̀ aburú ọ̀hún nípínlẹ̀ àwọn. Ó sọ̀rọ̀ jáde wípé lóòótọ́ ẹni tó ń jẹ́ adelé fún gómìnà ọ̀hún, ó lóun náà ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún o, tó sì ti kí àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí wọ́n fara kásá ìṣẹ̀lẹ̀ ọ̀hún pé wọ́n kó ara fẹ́ra kó, kí Ọlọ́run kó dẹ́kun ìṣẹ̀lẹ̀ aburú ní ìpínlẹ̀ àwọn o.
Àmì Ọlọ́run, èmi láì ń bá wọn ṣàmì lẹ́gọ̀ọ́ yìí ìròyìn yìí wò kàn bó ṣe ṣe náà inú ẹ̀yin náà yìí mo fẹ́ mílèdè ṣe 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 èrò ṣe ọ̀nà náà inú yìí o. Níbi yìí àfún asìkan di ọwọ́ ṣùkan ọlọ́pàá tó ti bọ̀ òlérò bó ṣe mú un tó ṣe àdíẹ̀ báyìí tó ṣe pa ọmọ OAU tó ṣe final year student dọ́nà tó ṣàánú.
Àmín.
Ṣòwò rí wọn ní ilé ẹ̀kọ́ tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì ti Ilé Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà dé àwọn onímọ̀ tí lè dé ukú ọmọ kan ọmọ ṣùkú wọn yóò ṣe final year student yìí o tó ti fẹ́ ṣe tán o. Gẹ́gẹ́ bí ṣe yan àwọn àmúdán wí o, àìfi ó ṣe ọmọ Department of Foreign Language, orúkọ yẹn ṣe Ẹ̀sùn Rita Emma. Àìfi òun nẹ̀ díẹ̀bà kan dòmọ̀ tí mú un tó ti pa yìí o, dí ó kọ díẹ̀bà nìdí ṣe Lasisi Sodiq ní ẹ̀dá fi ibi yìí ti pọ́n fi nítòsí ṣùkú nẹ̀ òun ní àmọ́ fi ó ti pọ́ yìí o. Ń yí àwọn amílẹ̀dẹ̀ gbà wọ ọlọ́pàá yẹrí sí ètò òyìn ní ilé ẹ̀kọ́ nẹ̀ Abíọ́dún Ọlárẹ̀wájú òun ní mọ̀ fọ́ ó fọ́ fi ní ilé-ògbé yìí ní òun ní oṣù akẹ́kọ̀ọ́ wọn yìí o, ìyẹn ní yunifásitì ní òun fọ́ fi ó lè ṣe pé fi matriculation number fi òun ní oṣù FRM 201/014. Ó wàá fi ihò nẹ̀ ọkọ̀ tó mọ̀ tí mú tó mọ̀ tí pa ihò tó pé fi ọkọ̀ Lexus òní òun mọ̀ ṣùkú pọ̀ ihò. Ó wàá fi dí plate number ọkọ̀ nẹ̀ tó dé ṣe plate number Àbújá o, tó pé fi ABJ 427 LQ driver fi onímọ̀ mú di ọkọ̀ díẹ̀ bá nẹ̀ tó ṣe Lasisi Sodiq Ṣẹ́gun náà fi òní àmọ́ fi ọ̀pá ọmọ náà yìí o. Ọ̀làríwájú ìfọ̀fù ọ akẹ́kọ̀ọ́ wọn náà yìí òun ní ìmọ̀ ọjọ́ pé fi èmi lọ ṣùkú yìí o, ó fẹ́ la ṣe kí n ó fẹ́ la tẹ́ pẹpẹ Ọlọ́run, ó fẹ́ la tẹ́ pẹpẹ àwọn project yẹ èyí ń mú dín ń ẹ̀dá fẹ́ ṣe ní fọnà yíyá yìí ń ra yìí o, ó fẹ́ la tẹ́ pẹpẹ ń supervisor ẹ̀ àfi níbi òun fi dóhun tí mú ló ṣe kí n dóhun fònà dóhun cross ẹ̀ ò ní Ifẹ̀ sí Ìbàdàn, pópó ọ̀nà Ifẹ̀ sí Ìbàdàn, àìfi ibẹ̀ wọn mọ̀ fi dóhun ti cross yìí o, dodo pé fi doka ìdọ̀ cross do bọ́ sí iwájú géètì ṣùkú wẹ̀ yìí o, ibẹ̀ ni òṣèlè nìdọ́mọ̀ ti ṣẹlẹ̀ yìí o. Gẹ́gẹ́ bí ṣe wọn àmúlédè àwọn àjọ ẹ̀ṣọ́ ojú pópó, àwọn road safety, àwọn wà mú wọn fi ẹ̀yàn ti gbé òkú ọmọ nẹ̀ àwọn mọ̀ ti gbé lọ sí olùgbòkú pamọ́ sí o, ìyẹn ti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University Teaching Hospital. Àwọn fi ẹ̀yìn nìkan bíi aago 12 kọjá ní ọ̀sán òun ní àmọ́ fi òṣèlè ní àfi òṣèlè yìí o. Àì fi ṣùgbọ́n ṣáà.
Ẹ̀hàn ọlọ́pàá kíákíá àwọn máa ti ṣe kíyìn àti mú díẹ̀ bá nẹ o ẹ̀ẹ́dì ti mú ọ̀rọ̀ ẹ̀ ti mú wà ń wò àyẹ̀ fi ṣùgbọ́n ṣáì àyẹ̀ fi ẹ̀ ọ́ní ó wá ṣe vice chancellor ní OAU náà yẹn, Professor Simon Bámirẹ́. Ó wá tó ó fi yóò ṣe wọn náà iná o ní dídé ilé ẹ̀kọ́ ní pátápátá, dédé dòdò òṣìṣẹ́ ibẹ̀ àti àwọn akẹ́kọ̀ọ́ ibẹ̀ pátápátá. Ìyẹn mú ìkẹ́dùn ẹ̀ mú léde o lẹ́kọ̀ọ́ àwọn mọ̀lẹ́bí ọmọ náà. Ó fọ́ fi ó fi ọjọ́ búkú èṣùgbọ́n mímú èyí o ó fọ́ fi dọ́là dojọ́ do bá wọn tù àwọn mọ̀lẹ́bí ni do bá wọn tù iná ó fi dọ́là ọ̀dẹ̀ yìí do ká yẹ̀pẹ̀ búkú do ká kú ojú lóògbé náà o dọ́là do tẹ̀ sí afẹ́fẹ́ eré do bá ìfẹ́ kàkúrẹ́ ní níwòye Punch oníwọ̀nra onágbá téèyàn tó rán ọmọ lọ ṣùkú ló wà kú díẹ̀ gẹ́lẹ́ ìran jáde.
Ìbànújẹ́ ńlá ni o.
Ọlọ́run ṣàánú.
Kí Ọlọ́run ó tu àwọn òbí ẹ̀ nínú.
Àmín Ọlọ́run.
Tó ìròyìn tó gbẹ̀yìn lọ́dọ̀ tèmi nìyí kó tó di pàmò ṣẹ́gilé di òwúrọ̀ la tẹ́ tó pàdé mi àti akẹgbẹ́ mi. Mẹ́fà lára àwọn tó ń ṣe ìfẹ̀hónúhàn lọ́dún 2020 látàrí bí wọ́n ti ní àìsàn kan bẹ́ẹ̀lẹ̀ ń gbà ńlọ́jẹ́ yìí pé tí wọ́n ń sọ̀rọ̀ ń gbà pé kán dá àwọn ọmọ ológun tó ń dẹ́rù tó ń dúnkokò mọ́ àwọn ènìyàn dúró ńlọ́jẹ́ pé wọ́n ti fi ilẹ̀ nílé ẹjọ́ nípínlẹ̀ Èkó. Àwọn mẹ́fà nílé ẹjọ́ gíga tó ń bẹ ní ọgbà nípínlẹ̀ Èkó ló jẹ́ pé wọ́n ti fi àwọn mẹ́fà lára àwọn tí wọ́n mú sí àhámọ́ ní ọdún 2000, ní ọdún 2020, wọ́n ti fi wọ́n lẹ̀ o pẹ̀lú bí wọ́n ti ní wọ́n ti pẹ́ ní àhámọ́ ọ̀hún tí wọ́n sì ní kán máa gba ilé wọn lọ látàrí ọ̀rọ̀ tó ń jáde láti ẹni tá a mọ̀ sí Daniel Janyembo Adigun. Orúkọ àwọn ọ̀hún ni Daniel Jonyembo Adigun, Sodiq Kẹ́hìndé Zọlá, Salaudeen Kamilu, Zodiq Uzeni àti Azeez Isiaka. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà ni wọ́n ti ní kán máa gba ilé wọn lọ látàrí ọ̀rọ̀ tí wọ́n fi léde láti ilé ẹjọ́ ọ̀hún. Níbẹ̀ ni wọ́n ti ní àwọn mẹ́fẹ̀ẹ̀fà ọ̀hún ló jẹ́ pé wọ́n ti fi wọ́n sí àhámọ́ láti ọdún ọ̀hún, ṣùgbọ́n wọ́n ní ní báyìí wọ́n ti ní ìjọba ìpínlẹ̀ Èkó ní ẹ jẹ́ fi hàn lẹ̀ jẹ́ wọ́n máa gba ilé wọn lọ. Wọ́n ti wá fi àwọn mẹ́fẹ̀ẹ̀fà ọ̀hún lẹ̀ pé kí wọ́n máa gba ilé wọn lọ. Wọ́n fi wọ́n sílẹ̀ ní àná tó jẹ́ ọjọ́ 22 oṣù kẹjọ ọdún tá a wà yìí níbi tí wọ́n ti ní kán máa gba ilé wọn lọ. Tó kì í dùn ó pẹ́ sókè báyìí náà ní ọbẹ̀ oge o títí òwúrọ̀ la tẹ́ tó pàdé mi àti akẹgbẹ́ mi lórí ìròyìn tó ń gbóná fẹlifẹli.
Ìròyìn yẹn gbóná yàjó yàjó.
Ìròyìn tó ń gbóná fẹlifẹli.
Ìròyìn yẹn gbóná yàjó yàjó.
Ọ̀dẹ́dọ̀kan Àìsáyà ló kọ tèmi jẹ́, orúkọ ẹnìkejì mi ni.
Ọkọ tí mo ṣe Olúwa ṣeun ìlíjà lédèkún èmi ní kí wọ́n fi uwe ayọ̀ àti àlàáfíà à ń pàdé yìí o. Ó dàbọ̀.